Ibrahim lórúkọ mi, Muslim ni mí o.
Ok, ẹrú àlà, mashallah. Ṣé ẹ gbọ́ àrọ̀bíyà àbí Gẹ̀ẹ́sì àbí èwo lẹ lè kà? Ṣé lè kọ́, ṣé lè kà?
Mo gbọ́ Yorùbá.
Ok, no, ṣé lè ẹ ṣe ẹ gbọ́ Lárúbáwá?
Mi ì gbọ́ Lárúbáwá púpọ̀, but mo lè ka Kùránì, mo lè kà á ní kíkà.
Ẹ dẹ̀ lè tú?
Mo lè gbìyànjú.
Ok, ẹ bá wa wo Quran verse orú wa lójú. So Quran 2 verse sixty two.
Ẹ dúró, ẹ dúró, ẹ jẹ́ n béèrè question kan. Ṣé tí n bá dé ìgbà yìí lẹ máa béèrè question lọ́wọ́ mi nàbí èmi máa sọ?
Àwa là ń ṣètò, ẹ̀yin lẹ wá sókè, àwa a máa ní question wa, ó ní tá à ń dí pẹ̀lú tá à ń ṣe ni pé kí ni ẹ bọ, so ẹ bá yà wá kà á tẹ́ bá
Thank you, thank you. Torí tó gbé mi wá sókè nìyẹn. Ìgbà tí àwọn
Ẹ
No, no.
ìyá wa tó máa bèrè another question tí mọ̀ ló jẹ́ kí n máa béèrè.
Mr. Ibrahim, ẹ bá wa ka Quran 2 verse 62 ìkéde, bá wa ṣàlàyé. Ẹ ṣé.
Èyí tó wà lójú screen yìí, àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Ba'da a'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Innal ladhina amanu wal ladhina hadu wan nasara wasabihina man amana billahi wal yawmil akhir wa amila salihan falahum ajruhum inda rabbihim wala khawfun alayhim wala hum yahzanun. Kùránì sọ níbí báyìí pé ẹ̀rí dájúdájú ẹni tó bá nígbàgbọ́ lódodo àtàwọn tó jẹ́ àwọn Yahudi àtàwọn Nasara, àwọn Christian, àwọn Jew àti Christian, wasabihina, àwọn Sábíà, man amana billah, àwọn tó bá nígbàgbọ́ nínú wọn o, tán dúró tọ́lọ́n dédé, wal yawmil akhir, tán sì nígbàgbọ́ pa pé gbogbo táwọn bá gbélé ayé ṣe, ìjọ kan ń bọ̀ tí ó jẹjọ́ kẹ́yìn táwọn ò lọ pàdé Ọlọ́run bá, wa amila salihan, tí wọ́n á ti torí eléyìí ṣe dáadáa, falahum ajruhum inda rabbihim, ẹ̀san wọn tán torí ẹ̀ ṣe dáadáa torí ọjọ́ kan yìí, Ọlọ́run ọba ni yóò san wọn lẹ́san jọ náà. Wala khawfun, wọn ní wà nínú ẹni tí ó mọ̀ páyà alayhim, Páyà fún wọn, wala hum yahzanun, wọn sì ní wà nínú ẹni tí yóò bọ́ sínú ìbànújẹ́ àbí ẹni tí ó wà nínú sọ̀rọ̀ tọ́ lónìí sí gbàgbọ́ yẹn nìyẹn.
Allah ni.
Ẹ ṣé. Number one, èèyàn tó ń sọ̀rọ̀ nínú Quran, Allah ni, Subhana wahala. So mo máa ká lè gbádùn program yìí dáadáa.
Subhana wàhálà Subhana rabb, ẹ máa sọ̀rọ̀ yín lọ, ẹ máa wọ̀rí.
Ok, so ká lè gbádùn program yìí dáadáa, ẹ jọ̀ọ́, ẹ bá mi keep on to Allah. Mo bẹ̀ yín ni, mo fi Allah, mo fi bẹ̀ yín. Allah ló ń sọ̀rọ̀ nínú Quran, ẹ jọ̀ọ́. So now, a ti mọ àwọn tó ń jẹ́ Jew, a nílò láti máa wádìí ẹ̀. A ti mọ àwọn tó ń jẹ́ Christian. Ẹ jọ̀ọ́, ṣé lè ṣàlàyé àwọn wo ni Sabians? A mọ̀ wọ́n.
Àwọn Sábíà yẹn, ìtàn nípa wọn, àwọn yẹn ni wọ́n tiẹ̀ kọ́kọ́ wá pẹ̀lú bóyá kí n lọ gbé sórí yẹn wá, ẹ̀yin náà máa mọ̀. Ẹ̀ kàn fẹ́ máa fi ọ̀rọ̀ wáyàn lẹ́nu wò ni. Ẹ̀yin tẹ́ ẹ wá sí orí platform tẹ́ ń condemn religion, ẹ máa nímọ̀ púpọ̀. Àwa tá à ń béèrè, tẹ́ ń béèrè gan, ẹ̀yin gan lè mọ̀ jù wá lọ, àmọ́ àgbọ̀ yìí wa ló kàn lè sọ.
Àfà, ẹ má fi allegation kàn mí, mi ò condemn Islam. À ń ka Quran, à ń ka tẹ̀sírì, à ń ka hadith. Tẹ bá wá rí i pé bí mo ṣe ń kà á mò ń condemn, a jẹ́ wípé nǹkan kan ń bẹ lábẹ́ ṣòkòtò yín tí ẹ fẹ́ jẹ́ kí ọmọ aráyé rí. So bàbá mi, ẹ ṣàlàyé fún mi, ẹ ṣé.
Àwọn Sábíàn làwọn tí àwọn náà ti ń ṣe ìlànà ìgbàgbọ́ léyìí tá a lè fi wé èyí tó papọ̀ mọ́ èyí tí Islam ń ṣe lónìí, níbi pé ní ká gbàgbọ́ pé Ọlọ́run ọba kan ṣoṣo ló wà, àti ká gbàgbọ́ pé àwọn màláíkà Ọlọ́run ń bẹ, àti ká gbàgbọ́ pé yawmul Qiyamah ń bẹ, àyìn tán pè ní Janna wà, àti hellfire, which is Jahannama, àwọn bíi iná Ọlọ́run ọba, pẹ̀lú ká túmọ̀ sí Ọlọ́run lẹ́ẹ̀márùn-ún lójúmọ́ gẹ́gẹ́ bá ṣe kíka nínú tàn. Àwọn náà máa ṣe bẹ́ẹ̀, wọ́n sì máa forí balẹ̀ fọ́lọ́run ọba wọn, àmọ́ àwọn ní ṣìgìdì.
Ṣé àwọn oníṣìgìdì, right? Àwọn ti wà before Islam àbí wọn sí before Islam?
Wọ́n ti wà. Gbogbo àwọn tí wọ́n dárúkọ, gbogbo àwọn eléyà nígbàgbọ́ tó dárúkọ àyín, kò tí ì sí mùsùlùmí bíbá yìí o. Gbogbo àwọn tó ti gbàgbọ́
Àwọn Sabian yẹn, kí ni wọ́n ń jọ́sìn fún? Kí ni Allah ṣáàlà náà ni àwọn náà ń jọ́sìn fún, àbí kí ni?
Àwọn èdè wọn lè yàtọ̀, ṣùgbọ́n Allah náà lọ́pọ̀lọpọ̀ ń gbà lérò tó fẹ́ sìn, tó fi dáwọn oníṣẹ́ náà, Allah náà fẹ́ sìn.
Ni wọ́n ń pè. So afa, bí ẹ ṣe ṣàlàyé Sabians, ó ẹ ṣàlàyé ẹ náà díẹ̀ bọ̀, kò kún tó dáadáa gẹ́gẹ́ bí ó ṣe wà bọ̀. Ẹ try, at least mo máa fún yín ní bóyá bíi 6/10, ẹ pass náà. Ah, nǹkan ẹ̀kọ́ tẹ́ ẹ̀ sọ ńbẹ̀ tí ẹ fi gba gbogbo ẹ̀ náà ni pé àwọn Sabians yẹn, ẹlẹ́bọ ni wọ́n, wọ́n máa ń bọ oòrùn. Mo máa gbé tẹ̀sí ẹ̀ wá sí àjọ kà, àjọ wò, àjọ rí. Bẹ́ẹ̀ ni, àwọn Sabians yẹn, wọ́n máa ń bọ oòrùn, wọ́n máa ń bọ òṣùpá, and ẹ̀yin mùsùlùmí lè ní oòrùn wà lára symbol yín, òṣùpá náà dẹ̀ wà lára symbol yín. Àwọn Sabians yẹn, wọ́n máa ń bọ jínù ní àwọn àlùjọ̀nú ni wọ́n máa ń bọ. A dẹ̀ wá rí i pé gbogbo nǹkan.
Tí àwọn Sabians yẹn ń ṣe lẹ́yìn náà ń ṣe. Ẹ̀dẹ̀ ẹ̀yin dẹ̀ sọ pé ẹ̀yin mọ́ pé ẹ̀yin ò kì í ṣe ẹlẹ́bọ. So báwo lẹ ṣe fẹ́ differentiate ara yín báyìí pé ẹ̀ kì í ṣe ẹlẹ́bọ Saudi?
So ìyá wa, ní ọ̀rọ̀ kan, ẹ rí i pé mo sọ pé àwọn tó wà mí báyìí, wọ́n ṣe kò tí ì sí mùsùlùmí bí. Àwọn tí wọ́n dárúkọ ń bì làwọn onígbàgbọ́, èyí tí wọ́n gbàgbọ́ nínú Ọlọ́run Ọba, tí wọ́n wá rìn dáadáa nínú wọn lọ́lọ́run sọ pé ètò ṣiṣẹ́ dáadáa, tó tọ́ dáadáa.
Àní kì í ṣe Ọlọ́run, kí ló kan Ọlọ́run? Ẹ má ka ẹ̀sùn Ẹ̀hẹ́.
Allah Allah tó ṣe dáadáa sálà. Aha, tó ṣe dáadáa sálà. Ṣé ń gbọ́ mi yé? Tẹ́ bá dẹ̀ wo ohun tí mo ń sọ bọ̀ nísìn, mo wá fẹ́ sọ̀rọ̀ nípa mùsùlùmí, and gbogbo ibi tẹ́ ẹ̀ mọ̀ wá mùsùlùmí náà ni ìṣesí Sabian, Christian àti Jew. Òfin Jew ń bẹ nínú Islam, ìlànà Christiani ó ń bẹ nínú Islam, ìlànà àwọn Sabian náà wà nínú Islam. Àmọ́ torí pé Ọlọ́run ìbá kìí Allah kìí ṣẹni tí máa ń jẹ̀yàn gbé, tó bá ṣe kankan tó perfect, tó bá ṣe kan tó dáa, yóò ròyìn tó dáhùn, yóò fún fẹ́lòmíì pé kó kàn tí pé dáadáa tó ń bẹ nínú Sabian, tó ń bẹ nínú ìlànà Jew, tó ń bẹ nínú ìlànà Christian, àwọn Nasara, gbogbo ẹ̀ lọ́lọ́run papọ̀ sínú Islam.
Ṣé gbogbo nǹkan tí ànábì So a jẹ́ wípé ànábì ó copy and paste àwọn ẹni ẹlẹ́ni. That means repackaging of ẹbọ ni ànábì ṣe fún wọn.
Ànábì ò rárá rẹ̀ àwọn
Ẹ má gbọ́, ẹ má gbọ́, èmi ò tí èmi ẹ má gbọ́, èmi ò béèrè ṣé ó ránra ẹ̀ àbí ò ránra ẹ̀. Nǹkan tèmi sọ báyìí pé in short, ànábì ó copy and paste. Ẹ mọ̀, tẹ bá ń ṣe exam, ẹ̀yin ò ní ọpọlọ ti tọ̀dọ̀ yín. Ah, nǹkan tọ́rẹ̀ mi kọ sílẹ̀, ẹ sáré kọ sílẹ̀. Nǹkan tí Táyé kọ sílẹ̀, ẹ sáré kọ sílẹ̀. Nǹkan tí Kẹ́hìndé kọ sílẹ̀, ẹ sáré kọ sílẹ̀. So ó copy and paste àwọn ẹni ẹlẹ́ni, ó wá repackage and rename ó wá gbé fún
Tẹ bá wí bẹ́ẹ̀, tẹ bá wí bẹ́ẹ̀, tẹ bá wí bẹ́ẹ̀, mi ní báyìí jiyàn, but tèmi á fi là á fún yín ni pé Kristi náà sọ tó jọmọ́ bẹ́ẹ̀.
No, èmi kọ́ ló sọ bẹ́ẹ̀, ìwé ló sọ bẹ́ẹ̀.
Tó jọmọ́ Jésù sọ̀rọ̀ bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀ nínú Bíbélì.
Ẹ ọ̀rọ̀ bíbẹ́ ẹ̀yẹn ọ̀kan mi, nǹkan tó bá wù Jésù kó sọ pọ́n kàn mọ́ igi yẹn ọ̀kan mi. So gbogbo ṣe mọ̀ pé àwọn people yìí táwọn pè lẹ́lẹ́bọ̀ yìí, ṣe mọ̀ wípé àwọn náà ti ń tà wá fún Kàbá, wọ́n ti ń ẹ ti sọ́nà mọ́rọ̀ five times tí ẹ̀ ń kírun lé ní, àwọn náà ti ń kírun. Àwẹ̀ tẹ́ ẹ̀ ń gbà, àwọn Sabians yẹn ti ń gba àwẹ̀. Bẹ́ẹ̀ ṣe máa ń kírun sí òkú lára, àwọn Sabians yẹn wọ́n ti ń kírun sí òkú lára. Ẹ̀dẹ̀ nígbà náà bí mọ̀ọ́mọ̀ pé ó lọ sí òkè, ó lọ gbà ń wá, àṣepé ó lọ copy and paste àwọn ẹni ẹlẹ́ni ẹ̀ àfà.
Ẹ gbọ́n tí mo sọ, tó wá pé ẹ gba ọ̀rọ̀ tí Ànábì Isa yẹn wọlé, ọ̀rọ̀ Jésù wọlé, ìbá sọ ìyìn tí ẹ fi ọ̀rọ̀ stand tó ṣẹlẹ̀ sí Ànábì Muhammad. Nígbà tí wọ́n béèrè lọ́wọ́ Ànábì Isa, ṣé wọ́n wá láti wá pa òfin àti ìlànà àwọn wòlíì ìṣáájú rẹ ni? Ó ní rárá, mi kò wá láti wá pa á rẹ́, àmọ́ láti mú.
Ìyẹn òfin ṣé máa nǹkan tí à ń sọ bí òye yín, ó dà pé ẹ understand òfin ọ̀nà òfin, ìlànà ọ̀nà ìlànà, bóyá ó parẹ́ àbí kò parẹ́ yẹn ò kan èmi. Nǹkan tẹ́mi sọ fún ẹ̀yin ni wípé ànábì mọ̀ọ́mọ̀ ó repackage ẹbọ Saudi ló repackage fún yín. Ẹ̀yin Muslim, ẹ dẹ̀ máa ń pe àwọn ẹlòmíì ní ẹlẹ́bọ, not knowing that ẹ̀yin gan ṣìgìdì stone òkúta lẹ máa lọ ń fi ẹnu ńlá ní Kaaba. Tàwáàfù tẹ́ ń tàwáàfù, àwọn ẹlẹ́bọ wọ́n ti máa ń tàwáàfù ẹ̀ tẹ́lẹ̀. So in short, Muslim ẹlẹ́bọ Saudi ni yín.
Ẹ jẹ́ wá ṣàlàyé tán pèlè bọ gẹ́gẹ́ bí àfa Malik ṣe ń béèrè pé anybody tó bá máa wá sókè o, kó sọ̀rọ̀ nípa ẹbọ. In tó gbé mi wá sí kò nìyẹn o. Bọ̀ nígbà tí mo dé bí ìtọ̀ ní tẹ́ tì mí sí, mo fẹ́ mo dẹ̀ gbọ́dọ̀ dá yín lóhùn torí pé
Ayé ẹbọ ẹbẹ náà la máa dé sí. Ṣé ẹlẹ́bọ ni Allah àbálà ò kì í ṣe ẹlẹ́bọ? Ṣé ẹ̀yin mùsùlùmí ṣẹlẹ́bọ ni yín àbẹ́ẹ̀ kì í ṣe ẹlẹ́bọ?
Mùsùlùmí èsì ẹlẹ́bọ o. Mùsùlùmí èsì Ẹ jẹ́ wá ṣàlàyé tán pèlè ẹbọ fún yín.
Ẹ ṣàlàyé pẹ̀lú àdìtì àti Quran verse.
Ẹ jẹ́ n tí ó fa tá ànábì fi mú la ilaha illallah wá gangan ni wá pẹ́ bọ́ rẹ̀, torí tó bí la ilaha illallah, òun náà ni pé o fẹ́ condemn kan, o wá introduce another one. O ní kò sí tí ń jẹ́ la ilaha illallah, kò sí Ọlọ́run kankan. O kọ́kọ́ condemn gbogbo Ọlọ́run tí gbogbo wọn ń pè, kò sí Ọlọ́run kankan ilá àyàfi Allah. Ó wá mú kan dání pé èyí nìkan lọ́lọ́run, ó ti condemn gbogbo yòókù. So tó bá fi lè mú wọn condemn gbogbo àkọ́kọ́ yẹn, wọ́n ti ní ẹ̀rọ. Òun náà ni àwọn àgbà wòlíì inú Bíbélì ní tí ò bá
Àǹfà, ṣé ẹ̀rí yín nìyẹn torí pé ànábì Muhammad sọ wípé
Ẹ jẹ́ sọ̀rọ̀ mi délẹ̀, ẹ jẹ́ sọ̀rọ̀ mi délẹ̀, ẹ jẹ́ sọ̀rọ̀ mi délẹ̀, ẹ jẹ́ sọ̀rọ̀ mi délẹ̀. Òun náà làwọn àgbà wòlíì. Nínú àgbà wòlíì tí mo fẹ́ sọ náà ni Apostle Paul. Ó kẹ́ pé bóyá ẹ̀ nígbàgbọ́ ń pa Christianity púpọ̀. Ó ní tí ò bá sí.
Ṣé àgùntàn ni yín ni àbẹ́rú ìmọ̀ ilé ìtẹ́fẹ́ tò sí.
Ìsọkúsọ nìyẹn sà. Ìsọkúsọ nìyẹn. Apostle Paul ò ṣe àgbà wòlíì kankan, so ẹ jẹ́ jọ sà, ẹ bá mi fèsì Kùránì tó ń bá yín sọ.
Ó yẹ jẹ́ máa sọ̀rọ̀ mi lọ. Now, tí ò bá sí error nínú àwọn òfin ìṣáájú àbí ìlànà ìṣáájú, àní gbé another òjíṣẹ́ mi dìde láti wá correct. Tó yẹ pé a wò pé ẹ máa gbọ́, ẹ jẹ́ sọ̀rọ̀ mi délẹ̀.
Àfà, àfà, ẹ hold on.
Ẹ jẹ́ sọ̀rọ̀ mi délẹ̀.
Ẹ hold on, ẹ sọ̀rọ̀ délẹ̀, kò sọ̀rọ̀ tẹ̀ sọ délẹ̀. Now, ṣé torí pé ànábì sọ wípé láìláàlà lẹ́ẹ̀kí fi ń ṣe ẹlẹ́bọ, àbí àwọn activities tẹ̀ ń ṣe jẹ́ pé activities ẹbọ, ṣé yẹn ló mú yín má jẹ́ ẹlẹ́bọ ni àbí èwo ìbò lẹ fẹ́ tò sí?
Ẹ jẹ́ wá ṣàlàyé tán pè lẹ́bọ gangan lélẹ̀.
Kéèyàn gbé nǹkan míì equal to Allah òní pọnrán pè lẹ́bọ. Kò gbọ́kànlé nǹkan míì pò lè ràn ọ́ lọ́wọ́, àbó lè provide owó fún ẹ, àbó lè ṣe nǹkan fún ẹ.
Yẹn kì í ṣẹbọ, shirk ni. Tẹ́ bá associate partner pẹ̀lú Allah, shirk nìyẹn.
Ẹgbẹ́ nǹkan tó ń pè lẹ́bọ nìyẹn, ṣíríkì náà níbi láà ó náà lẹ́bọ.
No.
Ẹbọ ibi tí ẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ kúkúrú nìyẹn.
Afa ìgbà tí ànábì ẹnu ọ̀dọ̀ Afa, ìgbà tí Allah ní kí àwọn ọmọ Adam kan ṣe ẹbọ sí òun, kí nìyẹn?
Kèfèrí gangan nìyẹn.
Allah jẹbọ àbí kò jẹbọ ńbẹ?
Ṣé sacrifice sí àwọn látòrí ká sọ pé Ebe àti Kébẹ̀, àwọn ọmọ ànábì Ádámà, ṣé bẹ́ẹ̀ lẹ́fẹ́ lọ? Ìyẹn a lè pè lẹ́bọ nínú Yorùbá ṣe máa ń lu ẹbọ. Ẹbọ nínú èdè Yorùbá, báwo Yorùbá ṣe máa ń lu ẹbọ ni pé tá a bá ṣe sacrifice, tá a dúpẹ́ fún Ọlọ́run ọba náà pè lẹ́bọ ńlẹ̀ Yorùbá.
Gbọ́ mi, ìbéèrè mi sọ pé nǹkan tí Yorùbá ń pe ẹbọ, kí ni àwọn yẹn ṣe? Ẹ fi Yorùbá lọ́rùn lẹ̀. Ṣé ẹ lè sọ̀rọ̀ láì sọ̀rọ̀ Yorùbá ni? Ọ̀rọ̀ Yorùbá kọ́ là ń sọ ń bíbà yìí náà.
Ẹbọ ni wọ́n ṣe yẹn ní Wọ́n rúbọ sọ́lọ́run nìyẹn, wọ́n rúbọ sọ́lọ́run.
Ọ̀rọ̀ Allah là ń sọ. A ní kẹ́ má yẹn lọ lọ́run Allah.
Ẹ wọ́n rúbọ sálà, wọ́n rúbọ sálà.
Allah. Wọ́n rúbọ sí Allah. Ṣé Allah jẹbọ ńbẹ àbí kò jẹbọ? Ṣé rí nǹkan tí mò ń sọ fún yín, òun náà the same thing náà lẹ ṣe ń sọ. Ẹ kò fẹ́ máa pẹ̀pẹ̀ náà ni. Nǹkan tẹ̀mí sọ fún yín pé ẹlẹ́bọ Saudi òun ni ẹ̀yin. Ṣé mo wí kí ni significant òkúta tẹ máa lọ ń tẹnu bọ̀ yẹn? Tí ó bá ẹ ṣe mọ̀ pé ẹ máa gbọ́ ọ, ẹ sọ wípé èèyàn tó bá associate ẹ hold on, ẹ hold on, ẹlẹ́yàn tó bá associate nǹkan míì mọ́ Allah, á jẹ́ wípé ẹnìyẹn ó ṣe ṣíríkù.
Ajára làásùwàdù
Ẹ̀yin gan ṣíríkù, ẹ̀yin náà ṣe ṣíríkù. Òkúta tẹ máa lọ ń tẹnu bọ̀ yẹn, ìyẹn Ajara Alisuwadu, kí ni connection yín pẹ̀lú òkúta yẹn?
Same bá ṣe ń fi Kùránì ẹ̀kan ẹnu náà ni a fi ń ka Kùránì. Ṣé Kùránì náà nágbára ni tí ì bá sọ̀rọ̀ Ọlọ́run? Àṣíwájú Ajára àṣíwájú dàbí Kàábà, ilé Ọlọ́run, gbogbo àwọn kan yẹn Ọlọ́run la fara ẹ̀ tì, kò sí fún nǹkan míì.
Mr. Ibrahim, Mr. Ibrahim, Mr. Ibrahim, ìlú tí ò bá ti sófin, ẹ̀ṣẹ̀ ò sí
Ok, ẹ má bínú, ẹ má bínú. Ẹ rí òkúta Ajára yẹn, Allah ni àforúkọ ẹ̀ tì. Kàábà, Allah la forúkọ ẹ̀ tì. Kùránì, Allah la forúkọ ẹ̀ tì. Gbogbo tá a bá fa àwọn kan yẹn ṣe, agbára Allah là ń béèrè ń bẹ̀, kì í ṣe pé à ń pè nǹkan míì, kì í ṣe pé a gbọ́kànlé nǹkan míì.
So afa Afa, ẹ hold on. Ìbéèrè mi ni pé kí ni important of òkúta tí ẹ máa lọ ń tẹnu bọ̀ yẹn, òkúta yẹn?
Wọ́n ti dá yín lóhùn náà, wọ́n nínú ẹ̀ ní agbára Allah wà, wọ́n ti dáhùn.
Sọ pé inú ẹ̀ lágbára Allah wà wẹ̀ ń sòrò. Ṣẹ́rí tá à ń pè ní pé ìlànà tá bá gbé kalẹ̀ tó endorse fáwọn ànábì Allah ló ní ọmọ ṣe, culture àwọn alárúbáwá ni tó dẹ̀ endorse fáwọn ànábì Muhammad, so kò sí tó bàjẹ́ níbẹ̀.
So culture oní culture lẹ́yìn ń ṣe.
Ní Allah fi ọwọ́ sí, bẹ́ẹ̀ ni, ìgbà tá Allah ti fọwọ́ sí.
Ẹ fi ẹbọ tí lé yín lẹ̀, ẹ ṣe, ẹ wá lọ ń ṣe ẹbọ ẹlẹ́bọ, ẹ lọ ń ṣe ẹbọ Saudi, ẹ̀yin ọmọ kóòtù òjíire.
Ṣẹ́rí ẹbọ títí ilé wa náà ní upgrade dé Saudi, tẹ̀ bá mọ̀.
Ta ibo lẹbọ? Ẹ jẹ́ sáré ka àdìtì so that àwọn audience náà tó ń gbọ́ wa wọ́n lè rí pé
Wọ́n ní ẹbọ lé àwọn ni wọ́n upgrade dé Saudi.
Ẹ wo ìṣe tí wọ́n bá lọ sí Kaaba, bó ṣe máa ń wọ kájà, bó ṣe máa ń pa kájà tó máa ń lo aṣọ white mọ́ra.
Ẹjọ́ kan ṣàlàyé ẹ̀ fún wa.
Tẹ́ ẹ bá mọ ìṣesí wa nílẹ̀ Yorùbá, á mọ̀ pé àwọn Yorùbá gan ò ní aṣọ, a máa ń wé aṣọ mọ́ra ni. Kájà làwọn bàbá wa máa ń pa láti olden days, wọ́n máa pa kájà bẹ́yẹn ni. Ìṣesí gbogbo àwọn kíní yẹn, ilẹ̀ Yorùbá náà ti rí ọ̀pọ̀lọpọ̀ ní Yorùbá ló upgrade débẹ̀ yẹn ní Yorùbá fi jẹ́ ìpìlẹ̀.
Sà, ẹdún ẹ ti dà mí lórí rú o. Ṣé pé Yorùbá ní ìpìlẹ̀, Saudi wa ló jí àṣà wa?
Saudi ò jẹ́ àṣà wa. Upgrading bí ọmọ èèyàn ṣe ń dàgbà tó ń dàgbà lọ́lọ́run ní Allah tó dá gbogbo wa ló ń fún wọn ní òjíṣẹ́ kọ̀ọ̀kan. Tọ́jú ilẹ̀ Yorùbá, wọn ti gbòjíṣẹ́ tí wọ́n sẹ́yìn, àwọn China ti gbòjíṣẹ́ tí wọ́n. Ìgbà tó délẹ̀ ti Lárúbáwá, òun lọ́lọ́run àdẹ́sí ó endorse ẹ̀sìn yẹn, kò endorse ẹ̀ káàkiri.
Ẹ dúró sà, ẹ jọ sà, kí no kí ẹ tó dà mí lórí rú, níbo ló ti kúrò kí ó tó délẹ̀ Lárúbáwá gẹ́gẹ́ bí nǹkan tẹ́ sọ?
Ó ti ń dàgbà látọ̀dọ̀ àwọn Júù, dọ́dọ̀ àwọn Nasara, dọ́dọ̀ àwọn Sabian, kó tó dé ọ̀dọ̀ àwọn mùmí nílẹ̀ Lárúbáwá.
So, bó wà lẹ ṣe wá múlẹ̀ Yorùbá mọ́lẹ̀ Lárúbáwá sí?
Síwájú kó tó dọ́dọ̀ Júù, Yorùbá ti síwájú gbogbo àwọn Júù yẹn kó tó kan Júù rárá.
Ẹ̀mí ò gbọ́.
Yorùbá ti síwájú gbogbo àwọn Júù kó tó kan àwọn Júù rárá rárá.
So tí Yorùbá bá ti ṣíwájú gbogbo àwọn Júù, ṣé ìlọsíwájú wá ní fẹ́yìn tẹ́ wá fi lọ ṣe ti tọ̀wọ́n Lárúbáwá àbí ìpadà sẹ́yìn?
Ẹ mo láìkẹ́ ẹ̀ṣẹ̀ tẹ̀bìnrin bàbá wa. Ṣé wàá rí bí ó ṣe ṣẹlẹ̀ sí Júù tóun náà nídìí àti move ahead ìgbà tí Christ dé, òun ló pọn dandan fún àwọn gbogbo
Júù ò move ahead ńgbà tí Christ dé, ẹ má sọ̀sọ̀ kú sọ.
Òun ló fà á tí Christ fi sọ pé tí ẹ̀yin bá ní ìgbàgbọ́ nínú Ọlọ́run bẹ́ẹ̀ ṣe claim, ẹ mọ̀ pé òun gangan Jésù àtọ̀dọ̀ Ọlọ́run ló ti wá. Ìbáwo ni wọ́n ṣe claim àti pásítọ̀?
Christ ò sọ̀sọ̀kúsọ tí ẹ sọ yìí sà, Christ ò sọ bẹ́ẹ̀.
Bàbá Yomi o, Bàbá Yomi.
Bàbá wa. Jésù sọ pé tẹ́yìn bá nímọ̀ nípa Ọlọ́run bẹ́ẹ̀ ṣe sọ yìí, ẹ mọ̀ pé òun
Bàbá Yomi, ó dẹ̀ pé mẹ́ta lọ́kan ni mẹ́ta lọ́kan ni bàbá Israel.
Kì í ṣe mẹ́ta lọ́kọ̀, ẹ má fọ̀ fún Big Joes, mo mọ̀.
àtọ̀dọ̀ Ọlọ́run ló ti wá.
Ẹ má fọ o, ẹ má fọ, ọ̀rọ̀ ló ń pa o. Gbogbo eléyìí tó ń sọ yẹn, ọ̀dọ̀ ètò láyé ló ti kọ o. Ẹ má fọ fún o. Ètò láyé ṣe ń tó kíní wọn díẹ̀ díẹ̀ ni, ẹ má fọ.
Ọlọ́run kò ṣe bàbá ètò láyé lẹ́wà lókè àì sì ṣe ní òkúrọ́.
Ẹ gbà mí. Ọ̀dọ̀ mi ló ti kọ́ bá ancestors ẹ̀ sì ta sí mi lóru yìí.
Àwọn náà máa ń
Ẹ̀yin lẹ ń tún wọn ṣe, ṣé báyìí lẹ ń fún wọn lágbo?
Àbùsùn.
Alhamdulilayi, alhamdulilayi.
Ẹ Afa Ibrahim, Afa Ibrahim.
Bàbá nìyẹn, bàbá nìyẹn.
Mo fẹ́ béèrè kan, ẹ má bínú. Ṣé ń gbọ́?
Wà pẹ̀lú yín.
Kí ló ṣẹlẹ̀, kí ló fà á tó fi jẹ́ pé gbogbo mùsùlùmí ayé wọ́n ní láti kọjú sí oòrùn kó tó di pé wọ́n kírun? Relationship wo ló wà láàárín mùsùlùmí àtòòrùn?
Ọlọ́run tó dá òrùn, tó dá òṣùpá, ó dá wọn fún wa, ó dẹ̀ sọnù Kùránì pé ká ti máa fi mọ òǹkà àti àsìkò ni.
Allah Allah.
Rárá. Rárá, ẹni sùúrù.
Èyí ṣe fóònù gangan náà ń bọ.
Ẹni sùúrù náà. Ibo ni mùsùlùmí ń kọjú sí kírun?
Kíbílà ni.
Mm-mm, mm-mm. Ibo náà ń pè ní kíbla yẹn? Kí la fi mọ̀?
Gáríbù.
Kí la fi mọ̀ kíbùlà yẹn? Sọ̀rọ̀ sókè.
Òun náà ni compass a máa ń lò yẹn náà. Tẹ́ bá fẹ́ lò ó, technology máa gbé fún yín, máa fi compass kíbla wa.
Ẹ máa gbọ́, mùsùlùmí n tí kálukú mọ̀ tá a fi ń kírun, tí gbogbo mọ́sálásí ń dorí kọ náà ní ibùyọ oòrùn, bẹ́ẹ̀ ni ayé ẹ̀kọ́?
Òní mo ti sọ ńlá wa pé gáríbù. Mo gáríbù níbi tó wọlé.
Ẹ sọ Yorùbá náà. Yorùbá làwọn èèyàn gbọ́.
Sọ lédè tí gbogbo wa máa get now, ẹ jọ̀ọ́.
Yorùbá làwọn èèyàn gbọ́. Kí n tí mo wá ń béèrè ni pé kí ló dé tí gbogbo mọ́ṣáláṣí àti gbogbo èèyàn ní láti kọjú síbi tí ibùyọ oòrùn wà síwájú ká tó kírun, tá a dẹ̀ ń kírun fún ibùyọ oòrùn lẹ́ẹ̀márùn lè dé? Kí ló fà á?
Tí mo ti sọ fún yín pé oòrùn àti òṣùpá, Ọlọ́run dá fún wa fáwọn èèyàn láti máa lò, láti máa fi ka ọjọ́ àti àsìkò.
Allah Allah ní kẹ́ lọ, ẹjọ́. Allah ní kẹ́ ẹni sùúrù.
Allah ká máa fi ka ọjọ́ àti àsìkò.
Ẹni sùúrù, ẹni sùúrù.
Irun tá a ti kí ó nídìí àsìkò. Oòrùn yẹn lẹ́ẹ̀fì
Ẹni sùúrù, ẹni sùúrù.
Hello, sir.
mọ̀ ìgbà tí ṣubú ìbá jáde, tí zuri bá wọlé, tí asri bá wọlé, tí mọ́gìrìbì tóòrùn bá wọ̀.
Tí èèyàn bá ẹni sùúrù, ẹni sùúrù, téèyàn ò bá kọjú síbi oòrùn yẹn kírun, ṣé Allah máa gbà mí?
Tó gbogbo kí yẹn ó ní ṣe pẹ̀lú àsìkò. Síwájú kí ànábì tó máa kọjú sí gáríbì, ó níbi tí kọjú sí tẹ́lẹ̀.
Ìbéèrè Ẹ ṣáà ní sùúrù. Téèyàn ò bá kọjú síbi tóòrùn yẹn wà kírun, ṣé Allah máa gbà?
Ó máa gbà nígbà tí ò bá mọ̀, tí ò bá mọ̀ níbọ̀ tó bá mọ̀, ó di dandan kó kọjú sí gáríbù.
Ẹni yẹn mọ̀ tó mọ̀ tó lóun ò kọjú, pé òun ò sin òòrùn tóun, òun ò kọjú síbi tóòrùn wà láàtò kọ́ lóòrùn tó wà kílẹ̀ wí.
Ó ti kó lẹ́yìn ànábì nìyẹn. Ó ti kó lẹ́yìn ànábì. Ó ti kó lẹ́yìn ànábì nìyẹn.
Ok, Allah, ànábì ló instruct pé kí gbogbo wa máa kọjú síbi tóòrùn wà?
Ọlọ́run ló sọ fún ànábì pé kọjú sí gáríbù.
Ẹni sùúrù. Ànábì ló fọwọ́ sí pé ibi tóòrùn yẹn wà gangan ni gbogbo ayé ní láti máa kọjú sí, ìyẹn mùsùlùmí.
Tọ́lọ́run sọ fún un.
Tí kí ni ṣe mọ̀ pé Allah ṣe mọ̀ pé ṣe mọ̀ pé mọ̀ ń bọ̀, mọ̀ ń bọ̀, ṣe mọ̀ pé Allah pè rẹ̀ lóòrùn nínú Quran?
Allah sọ tálà sọ Ó yẹ mú jáde, bàbá.
Ṣe gbà pé Allah pè rẹ̀ lóòrùn nínú Quran?
Ẹ mú jáde.
Ok, ṣe mọ̀ pé Allah sọ pé
Kí wọ́n tó mú jáde, wọ́n níṣẹ́ ẹgbà bẹ́ẹ̀ gbà, ẹ kọ́kọ́ dáhùn question yẹn.
Hello, sir.
Allah tẹ̀mí mọ̀ ò lè pè rẹ̀ lóòrùn.
Ẹ̀hẹ́, ó yẹ wá bá wọn mú jáde sí.
Ṣé mo lè dá sí báyìí?
Nígbà tí ànábì Ibrahim fẹ́ mọ Allah ní orí òòrùn ló pè lọ́lọ́run. Allah kọ́ ló pè rẹ̀ lóòrùn. Ibi tẹ́ ẹ
Ṣe mọ̀ pé Allah n tí mo bí ń léèrè ni pé Allah pè rẹ̀ lóòrùn àbí ò pè rẹ̀ lóòrùn?
Allah ò pè rẹ̀ lóòrùn. Allah tẹ̀mí mọ̀ ò lè pè rẹ̀.
Ètò láyé. Ṣé mo lè dá sí báyìí?
Ẹ jọ Ẹni sùúrù, ẹni sùúrù. Ẹ jọ, ẹ bá wa wo Quran 24:35.
24, yẹ̀wò aláṣọ àṣẹ wà ń bẹ̀.
24:35.
Quran 20.
Máa gbé sókè, then èmi náà ní ẹ̀rí kan, bóyá tí n bá lè chip in at some point. 34:35, right?
Ẹ ó yá, ó yá, kò sí wàhálà, kò sí wàhálà, kò sí wàhálà mọ́.
Ètò láyé, ṣé 34:35 lẹ sọ?
Irọ́, 24:35.
24:35, okay.
Yeah.
Mo fẹ́ kó pọ̀n kó sùn kó pọ̀n, wá ń dọ́gbọ́n ẹ̀wẹ́, ó ń dọ́gbọ́n ẹ̀wẹ́.
Ṣé Big Joe wà lórí live mi ni?
Ní sà, mo kí yín sà, ẹ kálẹ́ sà, ó wà bíbá.
No, ike pé ṣẹṣẹ wọn ń gbọ́ live mi.
Ok, èmi wà tí ń kánú síbi kan gbà tí àáfàá ti sọ̀rọ̀ kùsọ̀ mọ́ mo wà ń bí.
Ọlọ́pàá ti ń sọ̀sọ̀kúsọ.
Àáfàá yìí gan, mo expect kó yẹ kí kíní wọn ti tò láti ọjọ́ tó bá yẹ pé típíkù.
Mo ti ń wo Facebook yìí.
Ó yẹ kí.
Mi mọ̀ pé mi mute.
Big Joseph, follow me o.
Ah, kí ló dé tí Big Joe follow ancestors?
No, mo ṣe open ẹ̀ lánàá ni, Ancestors Advocate, mo ṣe open ẹ̀ lórí Facebook lánàá ni.
Ok.
Okay, mo ti gbé àyà yẹn wá, ṣé lárúbáwá yẹn wà okay?
Ibi tá a nídìí gangan, òun náà ní English yẹn táwọn èèyàn máa rí kà dáadáa tí ò ní rújú.
Àwọn lè tú lárúbáwá yẹn Kí wọ́n wá pòrùn yẹn ní nǹkan mi.
Okay, ẹ jẹ́ ń gbé síta kàkà. Okay, ó ní Allah is the light of the heaven and the earth.
Ó ní Allah ní ìmọ́lẹ̀ fún ayé àti ọ̀run.
His light is like a Yeah.
Ẹdún bẹ̀yẹn náà ẹdún bẹ̀yẹn. Mò ń bọ̀, mò ń bọ̀. Ibi first line tẹ́ kọ́kọ́ kà yẹn, ẹ bá wa tún wí jáde mà. Allah is the light yẹn.
Allah is the light of the
Tẹ́ bá fò.
Mò ń bọ̀.
heavens and the earth.
Wọ́n ní Allah ní ìmọ́lẹ̀ fún ayé àti ọ̀run.
Ìyá wa Allah's wife, ìyá wa Allah's wife, ó yẹ wá bá wa search wípé kí ni tó mú ìmọ́lẹ̀ wá sáyé àtọ̀run. Ẹ rí i pé sun ló máa gbé wá.
Yeah, that's true.
Bẹ́ẹ̀ ni, of course, sun náà ló máa gbé wá, of course, ṣebí sun ló fún wa ní ìmọ́lẹ̀.
So Ẹ máa wo, according to research, sun ló ń fún wa ní ìmọ́lẹ̀ nínú ayé àtọ̀run, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Good. Allah wa ní òun ní ìmọ́lẹ̀ tó ń tàn mọ́lẹ̀ sáyé àtọ̀run. Kí làlá pèrè mẹ́ẹ̀? Good. Allah pèrè ní sun níbẹ̀ yẹn. Tí gbogbo mùsùlùmí bá dẹ̀ fẹ́ kírun, a ní láti bá òfin sun lẹ́ẹ̀márùn léde. Kí ni connection tó bá jẹ́ pé Allah kọ́ ni sun? Kí wọ́n explain ẹ̀ ká gbọ́.
Ẹ ok, àáfàá yẹn máa explain. Ẹ gbogbo wa náà la mọ̀ pé sin táwọn mùsùlùmí sìn tó wà nù Yasin, it has to do with sun, moon and star. So àwọn nǹkan tí àwọn mùsùlùmí sìn náà nìyẹn. Tẹ́ bá dẹ̀ wo nǹkan tó máa influence time táwọn mùsùlùmí máa ń kírun, it's nothing but the sun. So gbogbo àwọn nǹkan yìí náà tí wọ́n ti ń sìn tipẹ́tipẹ́ náà ni wọ́n repackage, òun náà ni wọ́n ṣe ń sìn. So àwọn mùsùlùmí yẹn ò lò wọn ò rí sense
Ms Baba, ẹ jọ̀ọ́, ẹ má bínú o, èmi feel bẹ́ni pé information tó wà lórí screen wà important. Ẹ jọ̀ọ́, já sáré ka kínní just few seconds, adé tẹ̀síwájú. Mo kàn bí ChatGPT, mo kàn ní, "What is the relevance? Kí ni ah, Mr. Yomi, ẹ help me. Kí ni pàtàkì ẹ̀?"
Kí ni pàtàkì àti kí ni ìbáṣepọ̀?
Yeah, kí ni really ẹ̀ kí ló ṣe papọ̀? So ó ní the ancestor, ẹ bá wa gbé sókè. The crescent moon and star is widely associated with Islam today.
Wọ́n ní òṣùpá àti oòrùn pé ó so papọ̀ mọ́ ẹ̀sìn Ìsìlámù lónìí o.
But its relevance is mostly cultural and historical, not religious in origin.
Wọ́n ní pé ìbáṣepọ̀ àwọn oòrùn àti òṣùpá yìí sínú ẹ̀sìn Islam, ó wá láti wípé àṣà àti ìṣe àwọn Lárúbáwá, kì í ṣe wípé bóyá ẹ̀sìn ni.
Ó ní
Ó dẹ̀ ní àwọn ìtàn tó bá rọ̀ tó rọ̀ mọ́.
It is not an official Islamic symbol.
Wọ́n ní pé kì í ṣe nǹkan tó fi ẹsẹ̀ múlẹ̀ àbí tó fẹsẹ̀ rinlẹ̀ àbí tá a lè pè ní nǹkan tó gbóúnjẹ fẹ́gbẹ́ tó gbàwo bọ̀ nínú Islam wípé a máa fi rinlẹ̀.
There is no symbol in the Quran or Hadith that represents Islam.
Wọ́n ní kò sí àmì o kankan nínú Kùránì, àdìtì tí a lè sọ wípé àmì kan báyìí àmì Islam ni, àmì kan báyìí kò kí ń ṣàmì Islam.
Early Muslims avoided symbols because ó wà haram nínú Islam. Early Muslims avoided symbols altogether.
Wọ́n ní àwọn mùsùlùmí tó ṣẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ ní píníṣín nígbà tí wọ́n ti tó méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún, mẹ́fà, wípé gbogbo nǹkan tó bá ti jẹ mọ́ àwòrán, wọ́n máa ń yẹra fún wọn, fọwọ́ kan wọn ń dé díẹ̀, wọn ń débẹ̀.
And they only focused on calligraphy, which is the Quranic verse. Ẹ̀wọ̀n tó bá ń kọ́ pẹ̀lú ink àti art yẹn, ẹ̀hẹ́n. Calligraphy, Quranic verse,
Wọ́n ní àfikún máa kọ Quran tó máa ń kọ kọ̀ọ̀kan sílẹ̀,
geometric patterns,
àti bí wọ́n ṣe ń kọ nǹkan lóríṣiríṣi.
And architecture, mosque.
Àwọn olódo ṣán wọ́n lè kọ́ ni.
Ẹ máa gbọ́. So unlike the cross in Christianity or the Star of David in Judaism,
Wọ́n ní bí àmì àgbélébùú tí wọ́n kan Jésù mọ́gi tí àwọn àgùntàn Ísírẹ́lì táwọn máa ń lò, tàbí àmì ìràwọ̀ ní ti David.
Star of David. Only the crescent and star is not sacred or prescribed symbol in Islam.
Ní David. Wọ́n ní àwọn òṣùpá kéékèèké wọ̀nyí àbí àwọn kìnìún wọ̀nyí pé kò ń ṣe nǹkan tí ó fìdí rinlẹ̀ àbí tí ó jẹ́ nǹkan ìbọ̀wọ̀ fún nínú Islam.
So this is where it actually came from. Only the symbol predates Islam by thousands of years.
Wọ́n ní Islam pé ó ẹ bá mi tún bẹ̀rẹ̀ kà, ẹ má bínú.
The symbol predates, ó ju Islam lọ, by thousands of years.
Wọ́n ní àmì yìí pé ó ti wà tipẹ́ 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 káwọn tó bí ànábì Muhammad, kó tó di pé ó lóun fẹ́ dá ẹgbẹ́ òkùnkùn Islam ńlẹ̀.
Used in ancient Mesopotamia and Persia.
Wọ́n ní àwọn ará Mesopotamia, àwọn ni wọ́n máa ń lò, àtàwọn ará Persia.
Adopted by Constant, mi lè sọ orúkọ yẹn, Constantinople, that's it.
Wọ́n ní bọ̀bọ́ apárí Constantinople òun ló adopt àwọn kinní wọ̀nyẹn.
Later, it was taken up by the Ottoman.
Wọ́n ní àwọn Ottoman Empire, àwọn ló tún wá jí gbé, copy copy.
When the Ottomans became the major Islamic power,
Wọ́n nígbà tí àwọn Ottoman tí wọ́n di pé àwọn ni wọ́n ti gba gbogbo ilẹ̀, tí wọ́n ti jẹ́ alágbára nínú Islam,
their flag, which is the crescent and the star, became associated with Muslim land.
Wọ́n nígbà yẹn ni wọ́n wá mú àmì ìràwọ̀, àmì òṣùpá yìí náà ni wọ́n wá mú sínú àwọn àsíá wọn.
And over time, people assumed it was an Islamic symbol.
Wọ́n ní láti gbà yẹn ni àwọn mùsùlùmí ṣe rò ó nínú ọkàn wípé àmì mọ́ṣáláṣí ni.
Only why the moon is still meaningful culturally.
Wọ́n ní òṣùpá yìí ó jẹ́ nǹkan tí ó ní ìtumọ̀ ńlá nínú àṣà àti ìṣe.
Even though it's not a religious symbol,
Wọ́n ní kò kí ń ṣe àmì ẹ̀sìn o.
the moon itself is important in Islam because
Wọ́n ní àmì yìí pé ó jẹ́ nǹkan tó ṣe pàtàkì nínú Islam torí pé kí ni?
The Islamic calendar is lunar.
Wọ́n ní àmì wọ́n ní àyájọ́ tí a máa ń kà nínú Islam, ó jẹ́ wọ́n máa ń fi òṣùpá ń kà á.
Lunar calendar. Months like Ramadan begin with the sighting of the new moon.
Wọ́n ní bí oṣù Ramadan, oṣù táwọn mùsùlùmí máa ń fi ebi ń para wọn láì nídìí, wọ́n ní pé ó jẹ́ oṣù tó máa ń bẹ̀rẹ̀ pẹ̀lú òṣùpá.
Many rituals in Islam, ló ń sọ yẹn, depends on the moon's cycle.
Wọ́n ní ìgbà tí àwọn mùsùlùmí náà máa ń ṣe ẹbọ wọn fún ṣìgìdì Allah ọlọ́wọ́ ọ̀tún méjèèjì, pé ó tún máa ń wà, ó tún máa ń ní kinní nígbà tí òṣùpá fẹ́ wọlé àbí òṣùpá fẹ́ jáde, òṣùpá náà làwọn náà máa ń káàkiri.
So the moon has practical and spiritual relevance, just not as a logo or an emblem.
Wọ́n ní àmì òṣùpá yìí pé ó jẹ́ nǹkan tí ó fi ẹsẹ̀ rinlẹ̀ nínú
Ó ṣe pàtàkì gan.
Ó ṣe pàtàkì gan. Kò ń ṣe pé ó kàn jẹ́ àmì lásán ṣapala àbó kàn jẹ́ nǹkan tá a kàn mú tó kàn wù wá pé rárá o, pé ó jẹ́ nǹkan tí ó kẹnu.
Ẹ jẹ́ n dúró bẹ́ẹ̀ for now. So wọ́n ti sọ wípé gbogbo rituals tẹ̀ ń ṣe nínú Islam, ẹ má, and this is to prove to gbogbo yín pé tèmi bá tiẹ̀ fẹ́ worship any god, I will serve Mother Nature, because nature ni gbogbo yín lò fún everything. So which means pé even Allah himself knows how important nature is. Ah, ẹ jẹ́ n dákẹ́ síbẹ̀ for now. Kíní wà very enlightening, to be honest.
Bẹ́ẹ̀ ni. But oúnjẹ tá à ń jẹ nature ni, aṣọ wa, everything, mọ́tò, bàtà, gbogbo nǹkan tá à ń lò nature ni.
Nǹkan tẹ́ sọ sí Ṣé gbọ́ bíjò Bíjò tí ó ṣe rí kan tẹ́ sọ́nsìn, òun ló fà á tí àwọn bí àwọn bàbá wa Prof Wọlé Ṣóyínká tí wọ́n fi pe Quran àtàwọn ọ̀dà ìwé ní just story book.
Yes, bàbá mi.
Àwọn kan tó wà pé ó kọjá ó kọjá understanding àwọn èèyàn.
Ẹ̀yin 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 ẹnu ẹni sùúrù. Ẹ ti gbọ́ Ẹ ti gbọ́ ọ̀rọ̀ àwọn bàbá wọn yẹn, ẹ dẹ̀ sì ń ṣe, ẹ dẹ̀ sì ń tẹ̀lé àlá àdójì.
Mo ń bọ̀. Ẹ listen ẹ listen tèmi, ẹ listen tèmi. Tó bá yá, tọ́lọ́run bá fẹ́ mi náà lẹ́mìí gígùn bíi tiwọn, tí òye ayé yé mi náà dé level tiwọn, èmi náà sọ ohun tèmi náà bá understand nípa ayé fáwọn ọmọ tó bá ń bọ̀ lẹ́yìn wa. So ìtẹ́ bá ṣe lónìí, ó máa dọ̀rọ̀ tán lọ́la.
Kí lẹ wá kí lẹ wá kí ló ti wá yé yín? Kí ló ti wá eléyìí tẹ́ ti gbọ́ lẹ́nu wọn, kí ló ti wá kí ló ti wá yé yín?
Ó máa dọ̀rọ̀ tán lọ́la. Èyí tó ti yé mi lọ́wọ́ tèmi wà lọ́wọ́ ẹ̀, òun náà ni mo fẹ́ ṣí ẹ̀ ń sìn nípa tẹ kàkálẹ̀ ń sìn.
Ó yẹ máa ṣe.
Ẹ̀yin náà ẹ̀wọ̀n kan tẹ kàkálẹ̀, ẹ rí i pé wọ́n láwọn mùsùlùmí ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, wọn a máa sáfù gbogbo nǹkan tó bá ti ní í ṣe pẹ̀lú àwòrán àbí símbọ̀, pé àmì kan àwọn tí wọ́n fẹ́ ni pé ṣáàlà sọ pé ká ṣe báyìí, nǹkan fẹ́ ṣe nìyẹn. Ọ̀rọ̀ Allah nìkan ló jẹ wọ́n lójú, ló jẹ wọ́n lógún. So àwọn yẹn ni ká trace ìpìlẹ̀ sí, kì í ṣe àwọn tó ní àwọn òtúmọ̀ yẹn. Àwọn yẹn wọ́n standardize Islam látara pé wọ́n fẹ́ gbé lọ sí world ni. Islam ń gbó bẹ̀rẹ̀, àwọn ìran Lárúbáwá, àwọn ni wọ́n aṣojú ni wọ́n help ara wọn lọ́wọ́ àwọn tí ò fẹ́ jẹ́ kán practice Islam. So gbọ́ngbọ́n táwọn fẹ́ gbé wọ́n sí world, wọ́n gbọ́dọ̀ gbé ní standard tó máa le, táwọn náà máa lè fi publicity ẹ̀ tó máa gbé káàkiri. So ìyí táwọn náà bì mú wá gangan ló jà wá lógún àti táwọn sàábà ṣe. So wọn náà dẹ̀ sọ pé yóò ṣẹlẹ̀. Ànábì ní mọ́n àmàlà mi fàlẹ́zà mi náà múrì náà fàwọ́ àrọ́dù. Gbogbo ẹ̀ ń bá ti ṣe nǹkan kan tó yàtọ̀ sí tẹ́mi ànábì ṣe táwọn sàábà mi fọwọ́ sí, ẹ̀ dá padà sí wọn láyà à nígbà wọlé àwọn àwa lè gbà á.
Kí lẹ wá Kí lẹ wá ń sọ fún wa báyìí? Ta lẹ fẹ́ dá padà sí láyà? Ṣáà wà báyìí lẹ fẹ́ dá padà sí láyà àbí kò yé mi.
Ẹ no àwọn
Ta lẹ fẹ́ dá?
Tẹ bá rí pé wọ́n ṣe nǹkan kan tó against ní tànábì ṣe, òun la máa dá padà sí láyà. So yín ò wá ní ká mọ bú àlá àbí ká mọ bú ànábì. Ẹ jẹ́ ká mọ̀ nípa wọn dáadáa.
Kò sẹ́gbọ̀n tó bú anybody bọ̀ ẹni tó sọ̀rọ̀ nu Kùránì yẹn nìyẹn ò kò ní 36.
Hello.
Náà mo wà pẹ̀lú.
Ẹ ó jọ bàbá.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Ẹ máa ṣe fẹ́ gba máìkì lọ́wọ́ ẹnu Mr. Ibrahim ni, kò dáa náà. Ah.
Ibrahim, ṣe ti ṣe tán? Ṣé ká stop síbẹ̀ yẹn for now, ká engage ẹlòmíì?
Ẹ máa gbọ́ ìyá mi, nǹkan tí Mr.
Ṣíríkù yẹn lèmi fẹ́ sọ. Kí ni ó kó bá àwọn ẹ̀sìn yòókù wọ́n fi wọnú ṣíríkù?
Ibrahim sọ. Ẹ máa Aláwa ṣẹgbọ́n kan tí ẹ hold on, Ibrahim, ẹ hold on. Ṣẹgbọ́n kan tí Mr. Ibrahim sọ, aláwa?
Mi gbọ́ o, èmi feel bẹ́ni pé realization kan ti setting nǹkan tó sọ, but story ní gbogbo kinní, to be honest. Tẹ bá wo gbogbo ẹ̀ lóòótọ́, because èmi ń béèrè nísìn bí kèfèrí tèmi jẹ́, báwo ni Islam ṣe kúrò ní somewhere so small? And also, mo fẹ́ kí any Muslim wá sókè kó show mi ní ibi tó ń pè ní Mecca before seventh century. Ó yẹ ká lè rí lórí map. I challenge any Muslim, ẹ wá show me before that Anobi seventh century, ẹ wá fi hàn wá lórí map ibi tó ń pè Mecca. Number one. Number two question fáwọn mùsùlùmí: báwo ni Islam ṣe kúrò ní within Arabia Peninsula tó wà? Ẹ jẹ́ n fún yín lẹ́rìí kan kẹ̀kẹ́.
Ìyá mi, mo fẹ́ kẹ́
Anobi Rasulillah ó sọ wípé nínú Sahih Muslim 22, ó ní, "It has been narrated on the authority of Abdullah B.
Ànábì ó yá. Ó yá.
Umar that Rasulullah said,
Ní apá agbára Abdullah, ó sọ wípé
I have been commanded to fight against people
Allah subhana wahala, ó ní Allah ó ti pa òun ní àṣẹ
until they testify La ilaha illallah Muhammadan Rasulullah."
Sorry, sorry, Ànábì. Títí tí ó ní Allah subhana wahala, Ànábì Muhammad sálàlẹ̀ wàhálà, ó ní Allah ti pa òun láṣẹ pé kóun máa gbógun ti àwọn ènìyàn títí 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 tí wọ́n máa fi jẹ́wọ́ wípé kò sẹ́ni tó tó láti jọ́sìn fún àyàfi Allah, kí wọ́n dẹ̀ máa jẹ́wọ́ wípé Muhammadu òjíṣẹ́ Allah ní í ṣe.
Alhamdulillah. And they establish prayer and pay zakat.
Kí wọ́n dẹ̀ máa kírun déédéé, kí wọ́n máa yan sàká.
And if they do it,
Ó wá ní tó bá ti ṣe,
their blood and their property are guaranteed protection on my behalf.
Ó ní gbogbo ẹ̀mí wọn, dúkìá wọn, gbogbo nǹkan wọn, tó bá ti lè ń kírun, tó dẹ̀ yan sàká, ó ti ṣe kíni, ó ti wà ní abẹ́ ààbò. Ṣùgbọ́n tí wọn ò bá kírun, tí wọn dẹ̀ yan sàká, ẹ̀mí wọn, owó wọn, ọmọ wọn, dúkìá wọn, gbogbo ẹ̀ ó ṣòfò.
Mashallah. Except when justified by law and their affairs rest with Allah. Mashallah.
Àyàfi ìlú tí wọ́n bá ti ń lo òfin sharia, ìyẹn òfin Allah alákòóbá.
Dákun, torí àsìkò, fóònù mi ti fẹ́ kú. Ṣe rí ibi tí ẹ sọ̀rọ̀ dé yẹn, kò ṣe tuntun fáwọn ẹlẹ́sìn. Ẹ̀yin lẹ̀ gbọ́ gbẹ̀gbẹ̀ yẹ. Ẹ jẹ́ ṣàlàyé fún yín. Ní táìmù Anabi Sulaimana, Balikis tẹ́ mọ́ gbọ́n, alága Balikis, irú message yìí ni Sulaiman send sí pé kó wá gba Ìsìláàmù, kó wá gba ìgbàgbọ́ nú Ọlọ́run, kóun mọ́ kó mọ ogun wá bá.
Àwọn pípé kan máa lanu, máa sọ jargon. Ṣé Sulaimon ṣó bá yín sin Allah ni? Ṣó mọ Allah? Ṣé Sulaimon ní Solomon ṣó sin Allah ni? Ẹ máa rorí náà. Torí ẹ̀ mo sọ pé àwọn mùsùlùmí yìí, àwọn little little things wà tó yẹ kí wọ́n kọ́ mọ̀. Ta ni àkọ́kọ́ mùsùlùmí? Wọn ò mọ̀. Irọ́ irọ́ tó ti kọ fún wọn.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Solomon náà.
Ẹ ṣe sùúrù. Irọ́ ti kọ fún, tó ti sọ fún wọn ní Quran ló ń gbé kiri.
Ẹ jẹ́ mùsùlùmí àtẹ̀bẹ́ mọ́ sọ̀rọ̀.
Ẹ ṣe sùúrù, èyí mọ̀ mú tún yín. Sulaimon, báwo ni Sulaimon ṣe jẹ́ mùsùlùmí? Ẹ ṣàlàyé fún wa tó fi ní káwọn èèyàn wá gba Islam. Báwo ló ṣe jẹ́ mùsùlùmí? Ẹ ṣàlàyé fún gbogbo wa.
Ẹ jẹ́ kí n explain hadith tẹ́ gbé jáde.
Sọ̀rọ̀, ẹ jẹ́ kí Mr. Ibrahim parí, ẹ jọ̀ọ́. Ẹ ok, ẹ já fún wọn.
Mùsùlùmí bẹ̀rẹ̀ látòrí Ànábì Ibrahim alayhi salatu wa salam. Generation to generation ti wá lẹ́yìn Ànábì Ibrahim tó jẹ́ mùsùlùmí.
Another fallacy. Báwo ni báwo ni Báwo ló ṣe gba ṣàdá?
Látòrí ànábì Sulaiman, Ismail mùsùlùmí ni. Mùsùlùmí ìgbà tí wọ́n gba ṣàhádà ọ̀tẹ́ automatic ni wọ́n gbà lára bàbá wọn.
Iná máa ń gbà Báwo ló ṣe yàtọ̀ sáwọn ẹlẹ́bọ gbà yẹn?
Wọ́n yàtọ̀ sára ẹlẹ́bọ wọn ni pé nínú Quran jẹ́ ká mọ̀ pé nígbà tí suratu wo ni wà iná níbi tí ọlọ́tí tí anabi Ibrahim ti ń béèrè lọ́wọ́ Yakubu ń béèrè lọ́wọ́ àwọn ọmọ ẹ̀ pé kí lẹ́ẹ̀mọ́ ṣe tí ń bá kúrò, tí wọ́n sọ pé a mọ̀ a mọ̀ sí Ọlọ́run ọba rẹ, Ọlọ́run bàbá bàbá rẹ.
Èmi ò béèrè nǹkan tó sọ. Báwo ni wọ́n ṣe yàtọ̀? Activities wo ni wọ́n ṣe tó fi yàtọ̀ sí àwọn ẹlẹ́bọ nígbà yẹn?
Onípa àwọn ò bá wọn pé nǹkan míì ní àlá àlá tó dá ayé àtọ̀run làwọn ń pè lálá.
Wọ́n bá wọn pè nǹkan míì ní àlá. Wọ́n bá wọn pè nǹkan míì ní àlá.
Àlá, bẹ́ẹ̀ ni.
360 idol tó wá wà nù Kaaba, báwo ló ṣe débẹ̀?
Kí ló kan àwọn ọmọ Yakubu pẹ̀lú títí ẹ mọ̀ gbà tí Kaaba tó padà, tí wọ́n tó padà discover Kaaba ẹ pé Anabi Ibrahim ti kọ́ tán.
Ta ló discover Kaaba?
Dijos, ẹ mọ kọ́ṣẹ́ tẹ máa béèrè lọ́wọ́ àfà tó máa ìgbà tí Ibrahim yẹn àbí Abraham dẹ̀ ni tó lọ sínú Kaaba, tó lọ wó gbòsì gidi yẹn, àwọn ètò sẹ́kù kí tó fi sẹ́ wọn kù nígbà tí ó bá wọn ṣe, kí nìkan tó tẹ̀ sọ, kí nìkan tó tẹ̀ sọ nígbà tó ẹni sùúrù àfà, kí nìkan tí Ibrahim sọ nígbà tó wó àwọn sìgìdì yẹn, ìgbà tán bí léèrè pé tó kí tó fi ṣẹ́ àwọn eléèkú, kí nìkan tó sọ fún wọn?
Kaaba ni Anabi Ibrahim ti lọ wó sí gidi o.
Bàbá àdìkẹ́ ṣe Kàábà ló ti wó sìgìdì.
Ibo wa ni?
Ànábì gan bá wọn bọ ṣìgìdì yẹn.
Kèé ṣe Kàábà rárá rárá, Kàábà ò tí ì dìlú.
Ibo wa ni?
Gbogbo ìgbà yẹn desert ní Kàábà.
Ibo ni? Ẹ̀yẹn sọ fún wa.
Ibi tí wọ́n wá àyè yẹn sí ni side Iran sí Iraq yẹn ni àyè tá ànábì Ibrahim kọ́kọ́ lò.
Ìgbà tó wá wá àwọn sìgìdì yẹn, àwọn ètò ṣẹ́kù, ìgbà tán bí léèrè kí tó sẹ́wọ̀n, kí ló sọ fún wọn?
Tó wá àwọn sìgìdì tó ní òun náà ó sọ pé èyí tó tóbi nu wọn ló ń pa àwọn, ló ń kí àwọn yòókù. Kò sọ pé òun lòún wò.
Ẹ́.
Ó ní kán béèrè lọ́wọ́ èyí tó tóbi jù láàrin wọn pé òun ló ń gé ló nínú bí tó ń pa.
Àáfà, tẹ́ ẹ bá parọ́, tẹ́ ẹ bá pa irọ́, èpè tí màá gbé yín sẹ́ni tó ti fẹ́ máa bí mi. Ìgbà tí ó wá àwọn sìgìdì yẹn tí wọ́n bí léèrè pé tọ́ sí àwọn eléèkú, kí nìkan tó sọ fún wọn?
Ẹ kẹ tó mọ béèrè question, ẹ béèrè pé kí ló sọ nígbà tán níta ló fọwọ́ kà wọn sìgìdì.
Àáfà, ìgbà tí Ibrahim tó wá àwọn sìgìdì yẹn, tó sí àwọn nílá nílá kù, tó bí léèrè pé tó fi sẹ́ wọn kù, kí nìkan tí Ibrahim sọ fún wọn?
Ah, ṣé ẹ̀gbọ́n tí mo sọ ní àkọ́kọ́, mo nígbà tó ń béèrè lọ́wọ́ pé kí ló ṣẹlẹ̀ sáwọn sìgìdì, torí ìwọ nìkan ló bá wa lọ nígbà tá à ń lọ, ìwọ ló wà ń lé. Kí ló ṣẹlẹ̀ sáwọn Ó ní kán béèrè lọ́wọ́ àwọn tó tóbi, àwọn náà ń bínú tí wọ́n pa àwọn kéékèèké.
Ìgbà tó wá wá àwọn sìgìdì yẹn tó sí àwọn nílá yẹn kù, kí ló sọ fún wọn?
Ó ní kán béèrè lọ́wọ́ èyí tó tóbi bó àwọn ló ń bínú. Ah, ẹ̀rẹ̀ ṣe lọ gbé jáde.
Ah, tá a bá gbé jáde ńkọ́?
Ẹ gbé jáde.
Ìgbà tí wọ́n bí léèrè, ó sọ fún wọn pé tí àwọn bá ní àwọn ìbéèrè, àwọn ọmọ bíi sìgìdì ní láyínlá yẹn léèrè.
Ẹ̀hẹ́n, ah, ṣé kankan kan lájọ sọ ni?
Ara ó yàtọ̀ o. Ó yàtọ̀.
Bọ́ọ̀lù ṣe yàtọ̀? Mo ní ó ní kán béèrè lọ́wọ́ àwọn tó tóbi, àwọn náà ń bínú.
Mí dàtí pé ẹ máa gbọ́, ẹ máa gbọ́ mí ní pé ó wú àwọn kéékèèké yẹn, ó fi nílá yẹn lẹ́pẹ́ táwọn bá ní béèrè, pé táwọn bá ní ìṣòro, àwọn nílá yẹn làwọn ọmọ bíi léèrè yẹn mọ̀ fọ̀nà àwọn.
Kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Àwa méjèèjì lè máa sọ̀rọ̀ pọ̀. Ẹ má bọ́ tún bọ́, àwa méjèèjì lè máa sọ̀rọ̀ pọ̀.
Ẹ gbọ́ Lárúbáwá rárá rárá, tẹ bá gbọ́ Lárúbáwá ẹ mọ̀ túmọ̀ tí ń sọ. Ó ní ká máa béèrè lọ́wọ́ àwọn nílá yẹn, àwọn nílá yẹn ni ó mọ bọ́ǹchì, àwọn náà ń bínú náà pa àwọn kéékèèké. Ẹ sọ pé wọ́n náà wá sọ̀rọ̀ lọ lọ́dọ̀ àwọn nílá.
Àfà, ẹ̀jẹ̀ tún parọ́, a máa gbé àkùrá yẹn jáde o.
Ẹ lọ gbé jáde. Ẹ mọ
Ẹ gbé jáde.
Ẹ gbọ́ Lárúbáwá tẹ̀ ń sọ pé.
Àfà, ó ń bi wọ́n léèrè pé àwọn sìgìdì ní láyínláì tó ṣẹ́kù yìí kí tó fi sẹ́wọn kù, ó ní táwọn bá ní ìbéèrè, àwọn ọmọ bí wọ́n léèrè.
Àṣẹ òrìṣà, ẹ bá wa gbé ẹ bá wa gbé Quran verse yẹn wá.
Ẹ lọ gbé jáde kò lé, ẹ lọ gbé jáde, ẹ̀yin lẹ gbàgbọ́ yé rẹ gbé jáde.
Ó yẹ bá wa gbé wá.
Ẹ gbé jáde, ẹ gbé jáde.
Èèyàn sọ fún pé ẹ
Ànábì Muhammad gan, Ànábì Muhammad gan bá wọn bọ ṣìgìdì yẹn.
àwọn náà náà mọ báwọn kéékèèké pé fara
Ànábì Muhammad gan bá wọn bọ. Allah gan tí wàá ń sọ fún pé kó yé ń bọ mọ́.
Níbi ìrántí pé òun gan ló kọ́kọ́.
Ànábì ṣànábì ò, Ànábì ò bá wọn bọ ṣìgìdì yẹn.
No, so báwo ló ṣe lè prove pé Abraham dé Mecca? Because mi mọ bí journey yẹn ṣe máa ṣẹlẹ̀, to be honest.
Ah, bó o la ṣe ń sọ̀rọ̀ báyìí, ẹ mọ ibi tí wọ́n ti lọ pé bàbá wa, ẹ má jẹ́ tiẹ̀ sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn, ẹ má worry.
No, it's a genuine question. Tẹ́ ẹ bá l'answer, ẹ sọ pé ẹ l'answer.
No, mo ní different story tí ó máa tú báwo ni Ànábì Ibrahim ṣe dé Mẹ́kà. Mo ní different story ẹ̀ dáadáa, but nítorí báyìí ó lójú àwọn tẹ́ ẹ gbàgbọ́.
No, but mo okay, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Ṣé Abraham tẹ́ ń sọ̀rọ̀ pa, ẹ má bínú o, ìdílé Christian ló ti bí èmi sí. Ṣé Abraham kan náà tó wà nínú Bible là ń sọ̀rọ̀ pa?
Bẹ́ẹ̀ ni, Ànábì Ibrahim, ó náà ní Abraham.
So they are the same people?
Yes now.
So nínú Islam, kí ló tó ṣe pè ní Ibrahim? Wọn ẹ mọ̀ pé orúkọ ò lè change tó bá jẹ́ kíní lórúkọ.
Ẹ mọ̀ pé àwọn Hebrew ti síwájú Lárúbáwá. Bá ṣe ní bá ṣe ní ẹ mọ̀ gbọ́, bá ṣe ní Yorùbá.
Ah, okay. Ṣé ẹ lè prove pé ó dé ṣé ẹ lè prove, ẹni sùúrù sà, ẹni sùúrù sà, Ṣé ẹ lè prove pé ó dé Mecca?
Kò dé Mẹ́kà ní lineage Ismail jáde Mẹ́kà.
Kọ́kọ́ prove ẹ̀. Ṣé okay, èdè wo ni kíní máa sọ, kí ló ń pè Abraham, èdè wo ló ń sọ? Ibo ló ti bí?
Ẹ ló topic wo gan la fẹ́ treat ká fèsì ẹ̀.
Ibo ló ti bí Abraham, Mr. Ibrahim?
Mo sọ pé ibi tẹ máa trace ibi tí Ànábì Ibrahim ti lò gbà ó ní ká pé
Ẹ l'answer, ẹ l'answer. Thank you, sir.
Àfá Ibrahim, Àfá Ibrahim, topic tó bá
Náà.
Àfáà yẹn ó dán tó bá ti kàn yín, a máa pè yín.
fẹ́ ká treat.
Ẹgbẹ́ mi sí bísíkì gbogbo ilé ẹjọ́.
Ẹ jẹ́ ká jọ máa sọ̀rọ̀ papọ̀, kò sí big deal ńbẹ̀.
Mr. No, à ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, tẹ́ ẹ̀ bá ẹ̀ka ẹ̀, à ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Tí Mr. Ibrahim bá ti ṣe tán, ẹ̀yin náà ló máa kàn.
Bàbá Tinubu ń gbọ́ yín náà, ẹ máa sọ̀rọ̀ papọ̀ kẹ́ ẹ máa da ibà ìrú. Ó yẹ ẹ bẹ́ káyà kúrò níjà rẹ, má bínú. Ó yá, ikra.
Ó yá, ó yá, ìbò ẹ̀ ta ló fẹ́ kànú yín kó wá túbọ̀.
Ibrahim, ẹ̀ka ẹ̀ka lárúbá kẹ́.
Ẹ jẹ́ n kà, ẹ jẹ́ n kà.
Ẹ kà á.
Okay, ṣé káwa kà? Okay, English la máa fi kà. Tẹ́ bá fẹ́ Lárúbáwá yẹn, mi lè gbé wá sórí screen. Ó ní, then he said to himself,
Ó sì sọ fún wọn,
Èwo lẹ fẹ́ kà lọ?
"By Allah,
nípa ti Allah,
I will surely plot against your idols
ó ní àwọn ère yín o,
after you have turned your backs and gone away."
Nígbà tẹ́ bá ti lọ, òun máa yọ wọ́n dànù.
So he smashed them into pieces,
Ó dẹ̀ wá gé wọn sí wẹ́wẹ́,
except the biggest of them all.
Eléyìí tó wá tóbi jù, di ọ̀gá pátápátá of them lọ, kò fọ́ yẹn sí wẹ́wẹ́ o.
So they might turn to it for answers. Wow.
Ó nítorí pé tí Ọ̀rọ̀ bá ti dojúrú, ẹ lè wá aṣá máa rí kan bá ẹ lè rí kan dé bá.
Ó clear bàjẹ́.
Ẹ ṣeun jàre. Ah, ẹ lè béèrè lọ́wọ́ kan nu wọn pé yá, kí ló ṣẹlẹ̀ sáwọn ìyókù tó ti táyé wọn ti bàjẹ́ yìí? Ah.
Irọ́ ti irọ́ ti jẹ́ ìfún yín.
Ṣé mọ̀ pé ṣé mọ̀ pé Idol ni? No.
Irọ́ nǹkan tí ó ń sọ bẹ́ẹ̀ ni pé tán bá ní ìṣòro kọ́ lè bá wọn bí àwọn ní náírà ẹlẹ́rẹ̀ ni o. Ẹ mọ irọ́ ti jẹ́ ìfún yín.
Ó yẹ ẹ mú ìṣòro jáde bí ọ̀rọ̀ ìfọ̀jà
Ẹ ń pa irọ́.
Sura Yunuf Sura Yunuf Sura Yunuf ṣe
ẹ mú ìṣòro jáde bí ẹ mú ìṣòro jáde ń bí yìí.
Nǹkan tó clear, nǹkan tó clear kí ni yìí clear gidi gan o. Ó ní ẹ máa gbọ́ o. Ó ní mèmètán it for the answer. Ipe kó lè bá ìbé kó lè máa gbọ́ pé tí máa bí wọ́n béèrè kó lè bá máa pé ọ̀nà nígbà tí wọ́n fẹ́ ṣìnà kó lè bá máa gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn. Irú ọ̀rọ̀ wo lẹ́ ń sọ yìí gan-an?
Bàbá
Ẹ gbá ẹ mú tán kọ sí
Ẹ̀yin lòyìnbó yẹn òye kò yé yín.
Ẹ hold on gbogbo ẹ hold on.
ibà yìí. Ẹ máa gbọ́ o. Fàjà aláhùn jàsá ó fọ́ wọn sí wẹ́wẹ́, ẹ máa gbọ́ o. Wọ́n ní ilá kẹ̀bíra kẹ̀bíra, àwọn tó dàgbà nu wọn tó tóbi dáadáa nu wọn, máa gbọ́ o.
Bàbá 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 Ibrahim, bàbá Ibrahim.
Làún làálàhùn ilé yín yẹrìjì hùn náà tán bá dé, wọ́n rí kan dé bá pé à àwọn tó tóbi, kí ló ṣẹlẹ̀ sáwọn kéékèèké wáyé táwọn tó tóbi wá pieces ìkan sọ pé wọ́n tiẹ̀ rí nǹkan dé bá bí ká sọ nísìn. Ẹ̀jẹ̀ ń sàgbọ̀yẹ̀ yẹn wá fún yín bí nísìn wọ́n wọ ìlú kan sìn, àwa fẹ́ fi àròkò lẹ̀ pé àwọn kan ti wá jà yín lógún bí o, ẹ lè pa gbogbo wọn, ìkan lè rojọ́ nu wọn pé ẹsẹ̀ àfọ bàbá yìí kù àti eléyìí tán bá dé, kí ló ṣẹlẹ̀ sáwọn ọmọ yín tó ti kú bẹ́ẹ̀?
Àfà ah ah
Ẹ̀wọ̀n kan lè fún wọn lésì nǹkan tó ṣẹlẹ̀.
Orúkọ tẹ jẹ́ yìí mi lè pé o.
Ẹ gbàgbọ́ yé nípa wàhálà, ẹ gbàgbọ́ yé ni.
Ẹ já mú kinní lẹ́ẹ̀kọ̀ọ̀kan tó ti yé yín.
Sura UNICEF.
Yusuf Sura UNICEF, ẹ já mú kinní lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Sura UNICEF.
Ta ló ń sọ̀rọ̀ nínú àyà àti pé ta ló ń bá wí?
Ẹ lọ Quran, ẹ jẹ́ kí n sọ ẹ jẹ́ kí n sọ àyà mi fún yín tó lè yé.
Ṣé tẹ́ bá padà tẹ́ padà tọ́ máìkì yìí, máa lárí yín mọ́ kàbá ní straight away. Bàbá Ibrahim, ta ló ń sọ̀rọ̀ nínú Quran yìí, nínú verse yìí, ta ló ń sọ̀rọ̀, ta ló ń bá wí?
Mo wà pẹ̀lú yín. Anabi Ibrahim ni Ọlọ́run gbẹnu rẹ̀ sọ̀rọ̀ bí Ọlọ́run sọ̀rọ̀ níta Anabi Ibrahim sọ, Allah sọ tí Anabi Ibrahim sọ fún anabi, òun fún anabi ní ìró níta Anabi Ibrahim sọ nígbà tó fa tó fọ́ gbogbo àwọn
Allah. Kí ni kí ni Ibrahim kí ló ń destroy níbẹ̀ yẹn? Kí ló ń bàjẹ́ níbẹ̀?
Àwọn ìṣìgìdì, àwọn ère táwọn yẹn ń bọ.
Ok, èwo ló wá fi sílẹ̀ tí ò bàjẹ́ ńbẹ̀?
Àwọn èyí tó tóbi láàrin wọn.
Kí ló dé tí ò bàjẹ́?
Òun náà mo sọ pé
Àbíjọ kí lórúkọ tó tóbi, kí lórúkọ tó tóbi yẹn? Kí lórúkọ tó tóbi yẹn?
Sẹ́yìn mo wá fẹ́ mọ gbá sórí ni, ẹ dákun torí tọ́lọ́run, ìyẹn jẹ́ bí 99 name of Allah tí mi ti yà tán.
Bíjọ ibẹ̀ nǹkan kẹ́ dúró sí, kí lórúkọ tó tóbi yẹn?
Ṣé ìyẹn gan wá wà nínú 99 name of Allah tí mi ti yà tán? Ẹni kí ló máa há orí orúkọ sìgìdì sórí? Ẹ dákun, tí mò ń sọ ni pé ní èyí tó súnmọ́ láti gbàgbọ́ yé ni pé tán bá lọ sílùú kàṣẹ, tán lọ kógun jabẹ̀, àbí ẹran yẹn kan lọ síbì kan pé kó lọ ṣe kan, wọ́n máa ń fi àròkò rán yẹn kan pé kó lè lọ ṣàlàyé tó ṣẹlẹ̀. Wọ́n lè rẹ́ni béèrè lọ́wọ́ rẹ̀ pé kí ló ṣẹlẹ̀ nígbà tá a ti lé.
Bàbá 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 Ibrahim, bàbá Ibrahim.
Tó tiẹ̀ kó yé yín báyẹn.
Mr Ibrahim, eléyìí ò kì í ṣe àròkù tó ti yé yín. Nǹkan tó ń ṣẹlẹ̀ nínú Kaaba, ẹ hold on, ẹ má lọ gbé ìtàn ìjàpá sí yánníbo bẹ́ẹ̀ ṣe máa ń gbọ́ ọmọ by force káàkiri àdúgbò nìyẹn.
Wọ́n lè rí nǹkan dé bá pé
So ẹ hold on, Ìlọrin kọ́ lẹwà tí wọ́n máa gbé ọmọ àfáà kan fún tàmẹ̀dù. So now ẹ ah, wọ́n ti gbé wọn padà ní. Ẹ jẹ́ àtò báyìí.
Mo fẹ́ mú
Ẹ má bínú, èmi fẹ́ ka tafsir ẹ̀ ní. Okay, ẹ jẹ́ ń gbé wọn padà. Tá bá ti ṣe tán, á ka tafsir.
Ó yá, ó yá, ẹ já kà, ẹ já kà, ẹ já.
Tafsir yẹn wà important. Okay. Now, how Ibrahim, this is tafsir by Ibn Kathir, by the way. How Ibrahim broke the idols. Then Ibrahim,
Wọ́n ní bí okay.
Sorry, ẹ tẹ̀síwájú, ẹ jẹ́ máa ṣe one by one.
Wọ́n ní bí Ibrahim bí ó ṣe gé àwọn ère ṣìgìdì.
Then Ibrahim swore an oath,
Ibrahim ṣe ìbúra,
which some of his people heard,
tí àwọn ará ẹ̀ kan dẹ̀ gbọ́,
to plot against their idols,
tí láti yọ gbogbo àwọn ère,
to break them and destroy them
kí ó bàa lè gé wọn sí wẹ́wẹ́ kó dẹ̀ bà wọ́n jẹ́,
after they had gone away and turned their backs.
nígbà tí wọ́n bá ti kọ ẹ̀yìn wọn sí.
When they went out to their festival,
Nígbà tí wọ́n lọ ṣe àjọyọ̀ wọn, tí wọ́n lọ bọ àwọn bọ,
they had a festival which they would go out to celebrate.
Wọ́n máa jáde, wọ́n máa lọ ṣe nǹkan tó fẹ́ ṣe.
Abu Ishaq reported from Abu Alwas from Abdullah bin Masud,
Àwọn ẹrú tí wọ́n dárúkọ yẹn, wọ́n gbà wá, gbà wá, gbà wá.
When the people of Ibrahim went out to celebrate their festival,
Nígbà tí àwọn ará Ibrahim tí wọ́n jáde láti lọ ṣe àjọyọ̀ wọn,
they passed by him and said,
wọ́n kọjá lẹ́gbẹ̀ẹ́, wọ́n dẹ̀ sọ fún pé,
"Oh, Ibrahim, are you not coming out with us?"
Ó ní, Ibrahim, ṣé ò tẹ̀lé wa wá ni?
He said, "Ah, I am sick."
Ó ní ó ti rẹ̀ mí o.
It was only the day before that he had said. Oh, Big Joe.
Sorry, mo ní kọ́.
Wọ́n ní ọjọ́ tí ó tẹ̀lé ọjọ́ tí ó sọ nǹkan tó sọ yẹn kó máa bà wọ́n.
The day before, So the day before, go, the day before today. Only, and by Allah, I shall plot a plan for your idols after you have gone away and turned your backs.
Ó ní ọjọ́ tẹ bá ó ní nípa ti Allah, òun máa bà gbogbo ère yín, òun máa bàjẹ́ tẹ bá ti lọ ṣọdún yín.
And some of the people had heard him.
Lára àwọn èèyàn wọ̀nyí, wọ́n ti gbọ́ wọn.
So he broke them into pieces,
Ó wá gé wọn sí wẹ́wẹ́.
meaning he smashed them all,
Tó túmọ̀ sí pé ó tẹ̀ wọ́n gbogbo ère.
Except for the biggest idol.
Eléyìí tó tóbi jù pátápátápátá, ọ̀gá pátápátá of them all, Allah, òun ló ṣẹ́kù.
This is like the ayah.
Ó dàbí ti àyà yẹn.
Okay, mo ń bá já sáré bí a máa ka gbogbo ẹ̀, but just to show. Ó ní mo ń bá
Àáfàá ṣe máa sọ ẹ ṣe máa sọ ìdí
Big Joes, nǹkan tó ṣe ni pé sẹ́rí Ibrahim yẹn náà, òun náà ń wọ sìgìdì ní ń bọ, ọkàn lọ báyìí àwọn sìgìdì kéèké yẹn jẹ́ tó lọ sí lákù tó bá yẹ kó wàá bọ sìgìdì ní gbogbo ẹ̀ lẹ́yẹ kó ń papọ̀ náà.
Gbogbo nǹkan tí Allah ànábì sọ ń bẹ̀ yẹn, ànábì kan
Okay, ó ní yìí. Ó ní then upon them, striking them with his right hand. That's in that Ibrahim, him, he hand of the biggest
Wọ eléyìí tó tóbi jù pátápátá, Allah ní aládùn.
So that the people would think that he had become jealous on his own account. Hey, ó set one up.
Nítorí pé kí àwọn èèyàn tó bá ti dé, wọ́n á lè rò bóyá ga jù.
And objected to these smaller idols being worshipped alongside. So he had broken them. Ṣẹ́rí pọ́n ní pé Ibrahim place hammer sí ọwọ́ ṣìgìdì yẹn kó fi set ẹ̀ up. Okay, Big Joe ti padà, ẹja túbẹ̀ yẹn kà. Ó ní ẹni sùúrù, Ẹni sùúrù, ẹ jẹ́ n parí, ẹ jọ̀ọ́, ẹ ṣe story funny, ó dàbí so childish.
Ẹ kádébẹ̀ tẹ́lẹ̀ ni mo mọ̀ èmi náà mọ̀.
Ó ní it was said that he put a hammer in the hands of the biggest idol.
Ó wá ní pé Ibrahim ó wá fi kíní tó fi ń gbá ìṣó mọ́ra, ó wá fi tí ọwọ́ eléyìí tó tóbi jù tí ò pa yẹn.
So that the people would think that he had become jealous on its own account.
Kí àwọn èèyàn yẹn kọ́ bá lè rò wípé ah, eléyìí tó tóbi jù yẹn ó ti ń jowú, òun ló fi pa àwọn kéékèèké yẹn dànù.
And objected these smaller idols being worshipped alongside, so he broke them.
Ó wá wó àwọn kéékèèké yẹn dànù. Wàhálà, wàhálà wà nínú Quran. Ẹ bá ń ka Quran gan, kí wọ́n pé àwọn dìdìrín wo ló ń sọ̀rọ̀ ń bì.
They said, who Ẹja sáré ka last paragraph. Hold on. Only they said, "Who has done this to our gods?"
Ah, wọ́n wá sọ wípé ta ló ti ṣe kínní sí àwọn nǹkan tá à ń jọ́sìn fún?
He must indeed be one of the wrongdoers.
Ah, ó ní ẹni tó ṣe kínní bóyá àwọn tó máa ń ṣe nǹkan tí ò dáa ni.
When they came back and saw what Ibrahim had done to their idols,
Nígbà tí wọ́n dé tí wọ́n rí gbogbo nǹkan tí Ibrahim ti ṣe sí àwọn ṣìgìdì wọn,
humiliating them and lowering their status,
tí ó sọ wọ́n dẹni yẹpẹrẹ,
proving that they were not divine and those who worshipped them were fools.
Tí ó dẹ̀ sọ àwọn tó ń jọ́sìn fún wọn gẹ́gẹ́ bí dìdìrìn aláìlọ́pọlọ.
Big Joe, tó bá jẹ́ pé Ibrahim is submit to Allah, why can't he not destroy all the gods? Kí ló dé tó ṣe tọ́jú ẹyọ kan, ó gbé hammer sí lórí?
Allah náà ni ò destroy, Allah ni ò destroy.
Ẹ̀yin náà gbọ́ kọ̀tẹ̀ kà ń sìn, ẹ rí i pé bàbá yẹn ní ọpọlọ.
Tẹ bá béèrè Mr.
Afa Ibrahim aleyhi salatu wa salam, kọ́lọ̀ bá wa fi ìkẹ́kùn kẹ́ bàbá náà.
Ibrahim, ẹ hold on. Ibrahim, Ibrahim, ẹ hold on, ẹ hold on, ẹ máa sọ̀rọ̀ ó sì mo fẹ́ sáré bá aláwa ẹ̀ aláwa mi mọ̀ bóyá màá gbé wá sí or anything. Tá bá béèrè pé ṣé wọ́n ti ń worship Allah before Islam, ẹ máa rí wọ́n á ní bẹ́ẹ̀ ni, wọ́n á ní òun ni olórí wọn, òun ni Ibrahim ò destroy. Allah yẹn ni Ibrahim ò destroy.
Big Jones.
Sá.
Ṣé mo pé ńgbà tẹ kọ́kọ́ bí àfáà yìí, bóyá èmi ni mi ò gbọ́ dáadáa, wọ́n ní ńlá yẹn ni ó pa àwọn kékeré, àbí nǹkan tó sọ kọ́ yẹn?
Nà wàhálà yìí tí mo wí nìyẹn. Bẹ́ẹ̀ ni.
Now, but nínú ìwé tí a kà yìí, ta ló sọ yìí pé ó pa àwọn kékeré yẹn?
Ànábì Ibrahim ló pa wọn, ṣùgbọ́n yín tí mo sọ ni pé wọ́n lè bá nílá yẹn pé àwọn ò rò pé nílá yẹn ló bínú pa àwọn kéékèèké.
Ẹ ní sùúrù mọ́, ẹ ní sùúrù, Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ẹ jẹ́ wọn ṣàlàyé.
Nígbà tí a bí yín, ta lẹ sọ yìí pé ó pa àwọn kéékèèké yẹn sà?
Ṣe tí ó mọ̀ pé Ànábì Ibrahim ló pa kéékèèké ló
Ànígbà táwa bí ẹ̀yin sìn, ta lẹni tó sọ pé ó pa wọ́n?
Ẹni kí làwọn people yẹn béèrè lọ́wọ́ Ànábì Ibrahim lẹ béèrè o, ẹ béèrè lọ́wọ́ tèmi direct. Ẹni kí làwọn people yẹn sọ fún Ànábì Ibrahim, kí ló fi dá wọn lóhùn? Ẹ béèrè lọ́wọ́ tèmi pé ta ló pa wọ́n, ẹ béèrè question yẹn bàbá. Ìtàn béèrè pé kí ni Ànábì Ibrahim sọ fáwọn tó dé nígbà tán bá àwọn òòṣà wọn tó ti gbé gélekèlé, pé kí ló sọ fún wọn pé kí ni reason tó fi sẹ́ ìkankù? Ìtàn béèrè nìyẹn.
So Nísìnyí, ká má bàa lè sọ yí pé ẹ̀yin parọ́, ẹ̀yin ti yí irọ́ yẹn mọ́ Ànábì Ibrahim, àbí?
Ara ò ní ṣe mo parọ́.
Ẹni sùúrù, Mr. Yomi, one thing tí mo respect yín ni pé ẹ ní very very sharp memory. Ṣé get me? The fact anybody take that away from you. Nǹkan tó sọ nìyẹn, wọ́n kọ́kọ́ sọ pé big God yẹn ló pa the rest of the God. Not until tá a ka ẹni, no, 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 àti ẹjọ́ dín MS Baba, MS
Baby God lọ́wọ́ ni ẹ̀ẹ́dẹ̀gbẹ́ làákàyè.
Nǹkan tí wọ́n nǹkan tí wọ́n sọ nìyẹn, èmi náà gbọ́.
Baba, ẹ máa ní láti bá wa post bíbá yìí. Nǹkan tẹ́ ẹ sọ nìyẹn.
Nǹkan tó sọ nìyẹn, wọ́n ní àwọn kéékèèké yẹn, pé ńlá yẹn pa àwọn kéékèèké, wípé tí àwọn tó ní wọ́n bá dé, wípé wọ́n á wá béèrè lọ́wọ́ èyí tó tóbi yẹn.
Ẹ ṣeun. Ní tí mo wí ni pé ó pa àwọn pé àwọn òòṣà yẹn, ó wá fi dídá yẹn lẹ̀ torí tán bá dé, wọ́n béèrè lọ́wọ́ ìdí
Tẹ́ sọ nìyẹn. Ah.
Lọ́pàá kì í sóòsà o, kò lè pòsá o, wọn èèpo sá o.
kéékèèké. Ó gé wọn, ó gún wọn wíwú jẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́, tó bá dé, wọ́n á béèrè lọ́wọ́ èyí tó dàgbà wọn ni ó wà á sọ fún.
A ti rí a ti rí a ti rí wípé Ibrahim ló set up, Ibrahim ló set gbogbo
Àfà ṣẹ́rí gbogbo ilé tẹ̀ ń sọ wọ́n pa wọn pa o.
Ibrahim ní àwọn kò sẹ́ni tó mọ̀ yẹn, àwa ti ka ìtàn yẹn lágbàdájọ́ wa kékeré.
kìnìyàn up. Ah, ẹ̀mí èmi ò lè trust any Ibrahim mọ́.
Èmi Ibrahim wà lè you can trust me, you can trust me.
Ah, ok, Ibrahim.
Àfa Ibrahim kékeré, àfa Ibrahim kékeré. Now láàrin èmi àti yín sìn, àfa Ibrahim kékeré, àwọn ṣìgìdì yẹn ti wà.
Ibrahim, ẹ̀yin lẹ lọ pa àwọn idol yẹn.
Ah, network yẹn lọ.
Bàbá Yomi, àgbọ̀n yín o.
Network wọn bí wọ́n kàn mute kan tí wọ́n mute padà.
Ok.
Mr. Yum Yums.
Àfa Ibrahim kékeré.
Ok, ẹ ti padà.
Àfa Ibrahim kékeré, mo ní ṣìgìdì ńlá yẹn ó ti wà ń bẹ̀ pẹ̀lú ọ̀ṣìgìdì kékeré yẹn ní àtìlẹ̀, àbí?
Náà mo gbọ́ yín, bàbá wa. Ah, gbogbo wọn náà jọ ń sìn tẹ́lẹ̀ tán jọ ń bọ̀.
Bẹ́ẹ̀ ni. So now Ó wá pa gbogbo àwọn kéékèèké yẹn, àbí?
Kó tó bá Ànábì Ibrahim pa àwọn kéékèèké yẹn wá fi lálẹ́. Bẹ́ẹ̀ ni.
Ńlá yẹn, ibo wá ní ńlá yẹn wá wà ń sìn?
Ah, láti gbà ẹ ṣe é mọ tó ṣẹlẹ̀ sí Ànábì Ibrahim lùhùn gan. Ànábì Ibrahim padà kó lùhùn, kì í ṣe bẹ̀ gan ló ti má ló ti settle down.
Àní ṣìgìdì ńlá yẹn, níbo ló wà ń sìn yín?
Ìlú yẹn náà ni, ìlú yẹn ni, ìlú yẹn ṣe Kò tiẹ̀ kì í ṣe ilẹ̀ lábára ń bíbá yìí o.
Níbo?
Ibẹ̀ yẹn tún jìnnà síbi táwọn Ànábì Ibrahim tún ti padà lọ sẹ̀mí. Ibẹ̀ yẹn náà ti sọ sínú iná, nígbò kó nu iná ló kó lu yẹn.
Mm-mm, Ànábì Ibrahim kọ́ ni mò ń sọ, ṣìgìdì ńlá yẹn ni mò ń bi yín.
Adé Ṣèbí ibi tí Ànábì Ibrahim ti lògbà náà ní tá à ń sọ.
So ibo ni ṣìgìdì yẹn wà ń sìn? Ṣìgìdì ńlá
Ṣìgìdì
Ìlú tí wọ́n ti
yẹn.
lílà yẹn.
sọ sínú iná yẹn, ìlú tó ti sọ sínú iná yẹn tọ́lọ́run fi là ń bẹ̀.
Níbo ni ànábì ti lò gbà? Níbo lànábì ti lò gbà? Níbo ni ànábì Ibrahim ti lò gbà? Níbo ni ìlú wọn? Níbo náà wá padà?
Òun náà mo sọ pé a máa wá sáàárín àwọn Iran wọ Iraq yẹn lọ.
Ẹ̀yin ẹ bá wa wá ń sì kẹ̀dẹ̀ sọ fún wa.
Ok.
Ẹ̀yà nà wàhálà.
Ọkùnyọ̀mí, ẹ jẹ́ n fún yín nẹ́sọ̀.
Sá.
Ṣe rí sìgìdì yẹn? Bẹ́ẹ̀ ni, wọ́n padà gbé sìgìdì yẹn wá sínú Kaaba ni. Ó náà ní àlá olówó tó méjì tá à ń gbé káàkiri yẹn. Tẹ́ bá lọ Google search sìgìdì yẹn, wọ́n máa claim ẹ̀ pé àwọn Iran. Ẹ ní sùúrù, ìlú kan nínú Iran ó ní Ẹ̀hẹ́n, ibẹ̀ ni sìgìdì yẹn ti jáde wá, tó jẹ́ àlá gangan tí wọ́n ń bọ ní Saudi lónìí.
Àwọn Mesopotamia.
Ẹ má gbàgbé o, after Second World War ó ní wọ́n create Saudi o. Mo kàn tá mùsùlùmí ọmọ nìyẹn o. Ó wà nù tán wọn, after Second World War inú Iran, wọ́n dẹ̀ ti yọ àwọn Saudi tẹ́rí yẹn. So ẹ mọ̀ tẹ̀síwájú.
Which is Ànábì ti lògbà lọ.
Ṣẹ́rí bàbá mi, another nǹkan tí àwọn òyìnbó gan ń gbé kiri.
Which is mean pé Ànábì ti lògbà ẹ̀ lọ kó tó create Saudi.
Ẹ ẹ hold on, Mr. Ibrahim, ẹ máa sọ̀rọ̀ sí i. Mr. Ibrahim, ẹ hold on. Ṣẹ́rí lára nǹkan táwọn òyìnbó náà tún fi kó wa lómi ọbẹ̀ jẹ́ tó ń pariwo world war, kò sí nǹkan tó ń jẹ́ world war. Àwa ò bá wọn jà, àwa Áfíríkà, àwọn European world ni àwọn ló ń bára wọn jà kiri. Ẹ tẹ̀síwájú.
European ṣe rí àwọn àfọ́ọ̀mọ̀ wọ́n ṣe bí Saudi ti wà nígbà táyé ti bẹ̀rẹ̀, wọ́n ẹ̀sẹ̀ dá Saudi lẹ̀ ní nà. Kí lẹ́yìn sọ sẹ́yìn iṣẹ́ Kùránì nìkan lẹ́sẹ̀ báwọn èèyàn ká ni?
Ah, ah, kò sí rọ́ọ̀nì tẹ̀ ń sọ bàbá.
Kùránì nìkan lẹ́yìn focus náà.
Kò sí rọ́ọ̀nì tẹ̀ ń sọ, Saudi ò sí ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀.
Ọdún wo ọdún wo ni wọ́n dá Saudi lẹ̀?
Òun náà là ń sọ, kò sí rọ́ọ̀nì tẹ̀ ń sọ, Saudi ò sí ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Generation Saudi sì súnmọ́ súnmọ́ bíbá yìí, kì í ṣe.
Ẹ sọ fún wa wípé ibẹ̀ làwa Yorùbá ti wá.
Sìgìdì Sìgìdì tó wà nù Kaaba yẹn tó jẹ́ aláwọ̀ tún méjì yẹn, ìlú yẹn tí tẹ whatever tẹ ní Ibrahim wọ́n sún àbí wọn ò súná ẹni wọ́n ti gbé lọ sínú Kaaba tẹ ẹ̀yin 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 àfáàlẹ̀ Yorùbá lẹ́ ń jiyàn àwọn ọmọ Lárúbáwá.
Ibi tó bá wọn bá àti gbé, kò sí tó kàn wá gbà tá
Ẹni sùúrù, àwọn ọmọ Lárúbáwá ò jiyàn kínní yìí. Ẹ̀yin lẹ ẹ̀yin ní ó takò làkáyè yín lẹ̀ fi ń jiyàn rẹ̀. Àwọn ọmọ Lárúbáwá ò ta ẹ máa lọ sí platform mi kẹ́ bí wọ́n léèrè náà.
Èmi ò jiyàn kankan. Èmi ò jiyàn kankan. Tẹ́mi wá sórí platform wá clear orin tán pè ní ṣíríkù ẹ̀ẹ́dẹ̀ jẹ́ ká sọ̀rọ̀ pa ẹ̀.
Àṣà òrìṣà. Àáfàá ní pé tó bá jẹ́ pé ṣìgìdì ni àlá pé kò kàn òun. So àáfàá wà ní àáfàá wà ní stage 5 náà wà.
Yes, kí ló pè mí àti ṣìgìdì wọn?
So brain yẹn ó ń tú díẹ̀díẹ̀ bọ̀, kò tí ì tó tán. So ẹ jẹ́ káàfàá sinmi kán mú mi. Àáfàá yẹn sì lè hold on.
Lómi sọ̀rọ̀ ẹja bá bọ̀bọ̀ wọ́n ti ń dúró látẹ̀kan, wọ́n ti wà very patient.
Bẹ́ẹ̀ ni.
So àfáà yín, ẹ ṣì lè dúró tẹ bá fẹ́, but tẹ bá fẹ́ drop náà, no problem. So ẹ ti rí pé ẹ̀yin náà ti learn a few things. Ah, sọ pé kẹ́ fi Islam lẹ̀, it's just let everybody know the truth.
Ẹ ẹ èmi mọ̀ pé ẹ̀yin ò ní gbòdòdó náà, but
That's all.
Allah wife ẹ já fún àfáà ní Quran 14 4.
ṣíríkù lẹ gbé mi wá sókè wá sọ ẹ̀ẹ́dẹ̀ já sọ̀rọ̀ ṣíríkù.
Ẹ dákun. Àfáà tán wọ́n fẹ́ sọ̀rọ̀ àtàrọ̀ yá fún ní Quran 14:4.
Okay, Mr. Tolihato, ẹ má bínú o. Kí ló ń jẹ́ Tolihato?
Toy tomato.
I'm just wondering. Mr. Tolihato, ẹ lè unmute.
Ẹ kálẹ́ o.
Ẹ̀ka lẹ́jọ́, kí ni meaning Tolihato?
Mo kọ̀ wá curious.
Yeah, ìyẹn kọ́ ni mo bá wá bí, ìyẹn kọ́ ni mo bá wá bí.
Okay, máa lọ Google ẹ, no problem. Secondly, ẹ jẹ́ n sọ fún yín kẹ́ ẹ drop gbogbo bóyá ẹ fẹ́ ní attitude kan, ẹ já drop ẹ. Mo kàn bí yín simple question ni. So ẹ bá wa sọ̀rọ̀. Mo máa ẹ bẹ jẹ́ ẹnìkan bá wa Google Tolihatu, mo fẹ́ mọ mí ẹ. Ẹ tẹ̀síwájú then, Tolihatu.
Bóyá toilet.
Bóyá toilet àbí I'm just so
Ms ṣe ti sùn ní ms, ẹ bá wa wò.
Tolihatu.
Àfà ṣe wà bẹ́ẹ̀. Ah, ms, ẹ bá wa wò, kí ni ìtumọ̀ tọ̀lìátù? Àfà, ẹ káàbọ̀, ẹ tọ máìkì yín.
Ṣorúkọ orúkọ yẹn ń jẹ́ bẹ́ẹ̀? Ok. Tọ́lì hátòlì.
Orúkọ àfà yẹn ló ń jẹ́ tọ̀lìátù.
Ok.
Ń yanjú.
A ti move on lórí yẹn, yẹn nìkan kọ́ la fẹ́ ṣe lénìí.
Àti move on, àti move on. Even Mr. Ibrahim concede, àti move on. Ẹ jọ̀ọ́, ẹ já sọ̀rọ̀ eléyìí, àti move on.
Ah, move on, só ti yanjú ni. Ẹ gbà náà.
A ní àwa ti move on. Tẹ́yìn ò bá move on, yín sì lè dúró síbẹ̀. So tẹ́ bá fẹ́ move pẹ̀lú wa, ẹ move pẹ̀lú wa. Tẹ́ bá dẹ̀ fẹ́ move pẹ̀lú wa, ẹ lè move sí comment section. So now, kí ló dé tí ànábì Muhammad, kí ló dé tó ní
Ah, kò sí.
Bijos.
ẹrú tó ń dó pẹ̀lú adúrú ìyàwó tó ní?
Bijos, Bijos. Bijos, ẹ má bínú, ẹ ní ẹ jọ.
Ok. Ìdí
Àfà, ṣé rí tẹ wà yìí?
Mo wà pẹ̀lú yín. Mo wà pẹ̀lú yín sà.
Mo fẹ́ kẹ́ wà responsible torí mo rí pé lágbàtà tí ń bá bàbá Ibrahim sọ̀rọ̀, ẹ̀ ń tan mic. Nǹkan tán bá ẹ jẹ́ ká lọ straight to the point, ẹ yóò máa gé wa káàkiri. Ṣé láwọn àfáà pọ̀n sálẹ̀ gidi gan, wọ́n lé 50. Tẹ bá ti wá wà lókè, ẹ̀yin lè represent gbogbo àwọn 50 yẹn.
Ó yé mi.
So ẹ jẹ́ ká wà intelligent, ká dẹ̀ wà smart. Ṣé rí kíní wọn gbé wá fún wa ni, ẹ jájọ sòótọ́, ẹ má wulẹ̀ parọ́. Tẹ bá mọ nǹkan, ẹ sọ pé ẹ mọ̀. Tẹ bá ti mọ̀, ẹ sọ pé ẹ mọ̀. Ká dẹ̀ jọ sí kíni ká gba kéwu fún ilé kéwu ilẹ̀ Yorùbá lẹ wà yìí. So bí Joseph gbóhùn sókè.
Kò Kò sí problem. Ẹ jẹ́ kí n dáhùn ìbéèrè yín.
Ẹ ṣe.
Ẹ jẹ́ kí n dáhùn ìbéèrè yín. Reason ni pé àwọn bàbá wa nílẹ̀ Yorùbá, táwọn náà bá lọ sójú ogun, wọn á máa kó ẹrú wálé, wọn á dẹ̀ máa fẹ́nu wọn.
Ẹ ó dọ̀, ẹ ó dọ̀, ẹ ó dọ̀, ẹ ẹ ẹ dúró bẹ̀ yẹn, ẹ dúró bẹ̀ yẹn.
Ó ti tán.
Ace, ẹ tẹ pause, ẹ tẹ pause, ẹ tẹ pause, ẹ tẹ pause bẹ̀ yẹn. À ń sọ ọ̀rọ̀ ànábì Muhammad, Quran, Hadith, tó ti yé yín. Kí ló dé tí ànábì, kí ló dé tó ń dó ẹrú pẹ̀lú adúrú àwọn ìyàwó tó ní? Tẹ́ ẹ bá ní anything tẹ́ fẹ́ sọ nípa ẹ̀, ẹ lè bọ́ńlẹ̀. Tó bá jẹ́ ẹjọ́ àwọn bàbá yín lẹ fẹ́ rò, ẹ lè lọ síbi míì kẹ́ lọ rò ó, ṣó ti yé yín? Àwọn bàbá yín tó ń wọ àwọn ìwà játijàti yẹn, bóyá bàbá tọ̀dọ̀ yín, kò ṣe bàbá tèmi, ṣó ti yé yín? Olúkálùkù ló ní bàbá titi ẹ̀. So now, ànábì Muhammad.
Àti pé Bijos, Bijos, ọba lè jẹ nílùú kó hùwà, kò mí pé gbogbo ọba pátápátá ní í ṣe bẹ́ẹ̀. À ń sọ òjíṣẹ́ àlá tó lónìí, òun ni àwòkọ́ṣe rere fún gbogbo ẹ̀dá pátápátá ńlá wa ń bí yín léèrè béèrè nípa rẹ̀. Ṣé tẹ́ bá tí wọ́n ń sọ pé àwọn bàbá yín kan bẹ́ẹ̀ bí ká jẹ́ pé àwọn bàbá yín láríjọ́ ànábì lọ́nu.
Ẹ ní sùúrù, ọ̀rọ̀ ìjà kọ́, ọ̀rọ̀ àlàyé ló need. Tẹ̀wọ̀n gbóhùn tó bá yé yín ni máa fi explain fún yín. Kì í ṣe pé ọ̀rọ̀ ìjà.
A nílò yẹn. Kí ló dé tí ànábì Muhammad ń dó ẹrú pẹ̀lú adúrú ìyàwó tó ní?
Ok, Big Jones.
Reason ni pé nínú òfin, tẹ́ ń gbọ́ mi?
Yes, bàbá.
Nínú òfin Islam.
Ẹ ó dàn, Mr. Yomi fẹ́ sọ̀rọ̀. Kí lẹ fẹ́ sọ sà?
No, no, ah, èmi rò pé wọ́n gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n no ẹ ní sùúrù, ẹ jẹ́ ká clear yín náà.
Ẹ kàn lè máa ní kí n hold on, kí n hold on, ẹ jẹ́ kí n sọ ohun tí mo fẹ́ sọ.
Since ẹ ti fẹ́ ṣàlàyé ni èmi ṣe dákẹ́ tẹ́lẹ̀, but nǹkan tẹ́mi rò pé ẹ fẹ́ sọ ni pé àwọn bàbá wa ní àwòkọ́ṣe fún ànábì.
Ẹ jẹ́ kí n ṣàlàyé.
Ṣé nǹkan tẹ́ ẹ fẹ́ sọ nìyẹn?
Ẹ lè fi ọ̀rọ̀ sí mi lẹ́nu, ẹ ní sùúrù kí n sọ̀rọ̀.
Ẹ bí Joseph, jẹ́ kí Mr. Amisẹ bá wọn sọ̀rọ̀. Ẹ jọ, ẹgbẹ́ pé wọ́n ti wà níbẹ̀ fún wa, àbí kílẹ̀ kílẹ̀ Mr. Abẹ́ bá wọn sọ̀rọ̀.
Yeah, go ahead, sir. Ó yá, gbọ́ yín sir.
Ṣé ń gbọ́ mi?
Ok.
Sir Yomi, ẹ lè engage wọn sir, ẹ but ẹ máa gbé hadith yẹn sórí screen so that ẹ bá need ẹ, so that I máa listen.
Ó yá, ń gbọ́ yín, bàbá.
So reason ni pé nínú òfin Islam, tí kìí ṣe pé bóyá Islam nìkan nìkan yẹn wà nínú ẹ̀, òun ni pé téèyàn bá ní ẹrú bìnrin, kò sí láì fi ń bẹ̀. So kò í ṣe big deal. Kì í dẹ̀ ṣe pé bóyá inú Islam nìkan ló wà. Àìmọye àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n ń ṣe bẹ́ẹ̀. Ilẹ̀ Yorùbá náà ó wà bẹ́ẹ̀ láyé ìgbà tí wọ́n fi ń lo ẹrú, but ìyẹn ó ti lọ́nsìn, kò sẹ́rú mọ́. Tí mo dá yín lóhùn?
Ẹ dáhùn sà. Wọ́n bí yín pé kí ló dé tí èèyàn ṣe jí ọbẹ̀ jẹ. Ẹni rárá, nítorí ó wà nínú òfin pé a lè máa kọwọ́ bọ ìsasùn oníṣàsùn. Nǹkan tẹ́ ẹ sọ nìyẹn. Ẹ nísìnyí, ìsasùn yẹn tiẹ̀ ti wá fọ́, wọn kì í lò ìsasùn yẹn mọ́. Ṣé ìdáhùn béèrè nìyẹn? Kí ló dé tí ànábì nínú gbogbo ìyàwó 11 tó ní, kí ló dé tó tún ṣe lọ́n fipá bọ̀wọ̀n ẹrú sùn? Ìbéèrè tán bí yín nìyẹn.
Àkọ́kọ́ náà, kò sípá ń bẹ̀. Wọ́n ní ẹni tó lẹ́rú ló lẹ́rù. Kò sí láì fi ń bẹ̀. Mo ti dáhùn béèrè yẹn. Tẹ́ bá tún fẹ́ máa lọ́ mi fún lókù. Kò sí láì fi ń bẹ̀ nínú Islam. Kì í dẹ̀ sí pé bóyá nínú Islam nìkan kárí, a máa rí níbòmíì náà, especially ilẹ̀ Yorùbá wa, irú ẹ̀ náà wà nígbà kan rí. Tó mo ti dáhùn béèrè yín.
Ok, nǹkan tí wọ́n dáhùn fẹ́yìn tẹ́ ẹ bá gbọ́ wa pé ìwà àbàjẹ́.
Ẹ náà ẹ lè sọ ohun tí mo dáhùn, gbogbo wọn ti gbọ́. Torí tẹ́ bá fẹ́ sọ ohun tí mi ì sọ lẹ máa sọ.
Gbogbo wọn No, nǹkan tẹ́ ẹ sọ náà ni mo fẹ́ sọ pé kò sí nǹkan tó burú nínú.
Ẹ Yorùbá tí mo lò ní kẹ́ ẹ lò.
Ẹni kò sí nǹkan tó burú.
Àwọn bíbí kan Mọ àwọn ènìyàn ni wọ́n mọ̀ òdodo.
Ẹ náà torí ẹ̀ lèmi náà ti ń bá wọn sọ.
Pa máìkì àbí kí n larí yín mọ́ gọ́tà.
Ẹni kò sí nǹkan tó burú pé ànábì ń bá ẹrú sùn, nǹkan tẹ́ ẹ sọ nìyẹn náà.
Ẹ kò sí nǹkan tó burú ńbẹ̀.
So ìbéèrè tí wọ́n bí ni pé kí ni ìdí ẹ̀dẹ̀ ni nù, kò sí ìdí ńbẹ̀, kò kàn sí nǹkan tó burú ńbẹ̀ ni nǹkan tẹ́ ẹ sọ nìyẹn.
Ẹ kò sí nǹkan tó burú. Tẹ́yìn rí nǹkan tó burú ni.
Nǹkan tó burú jáì pọ̀ ńbẹ̀.
Mr. Yomi, Ọkùnrin Yomi, ẹ má bínú, àáfàá àti agree nìyẹn.
Ó yẹ sọ.
So ànábì bẹ̀rù sùn, gbogbo ara sì mọ̀ pé tó bá pèrè ní òjìṣẹ́ àlá, ipò òun lòjìṣẹ́ ẹni sùúrù àáfàá, ipò òjìṣẹ́ tó bá jẹ́ òjìṣẹ́ àlá tó fẹ́ jáwó kọ́ ṣe, kò yẹ kó mọ ṣe nǹkan tó jẹ́ wípé nǹkan táwọn èèyàn kan ti ń ṣe tí ò dáa, torí òun wá láti wá náyànnà, láti wá correct àìdá yẹn ni. So tá a bá tó wá bóun náà níbi àìdá, a jẹ́ pé kì í ṣe òjìṣẹ́ alálùbáríkà, òjíṣẹ́ ara rẹ̀ ni, kò lè jẹ́ òjíṣẹ́ ẹni tó dá tó dọ̀run. So bó ṣe jẹ́ nìyẹn.
Mo fẹ́ béèrè pé ṣé nǹkan yẹn ò dáa?
Bíra yín léèrè pé inú ìyàwó 11, kí òun tún wá lọ mú àkọ́kọ́, ó ṣòwò ẹrú, kí ló ní ẹrú fún? Àwòkọ́ṣe burúkú ni. Ẹ̀ẹ̀kejì ni pé ó tún wá mú ẹrú yẹn Ó tún wá ń bá ẹni sùúrù o, ẹni sùúrù o.
Sẹ́rú ẹlẹ́rú sẹ́rú ẹlẹ́rú ni.
Sẹ́ni ibi tẹ́ ẹ wà yìí, àárín àwọn ọ̀jọ̀gbọ́n ni tí ọgbọ́n tí ìmọ̀ orí yín bá ṣe rí, tẹ́ bá fi sọ̀rọ̀, àwọn òfin yín léṣe àbáyín ẹ̀ lájẹ̀ àbáyín expand ẹ̀ kò tóbi díẹ̀ sí i.
Àwọn ọ̀jọ̀gbọ́n náà ló wá parí.
Ní ìròrí yín, ẹ̀yin ní ànábì kò ṣe nǹkan tó burúkú jù, that is fine for you, but ànábì claim ipò òjíṣẹ́ àlá lòun, ipò òun fẹ́ jẹ́ àwòkọ́ṣe rere fún gbogbo ẹ̀dá. Ó wá ń ṣe òwò ẹrú, ó wá tún wá mú àwọn ẹrú yẹn, ó tún wá ń bá wọn sùn. Ẹ̀yin wá sọ pé torí pé àwọn nǹkan tí ń ṣe tẹ́tẹ́lẹ̀ àti pé àwọn bàbá yín kan ṣe míwà, àwọn bàbá yín yẹn ò claim ipò òjíṣẹ́ làwọn, so wọ́n lè wà tó wù wọ́n. So ànábì àtàwọn òjíṣẹ́ àtàwọn bàbá yín yẹn, a jẹ́ pé aláìda èèyàn ni wọ́n. So bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ Sura Sura Yusuf, ṣe mọ̀ pé àáfàá sọ nǹkan ní ìsìn, àáfàá ẹ̀ odò ẹni pé kò sí nǹkan tó bá àdì téèyàn bá ní ẹrú.
Hello, hello. Hello.
So ẹ jẹ́ ká assume pé èmi ni ànábì báyìí, mo wá wá sílé yín, mo wá jà yín lógun, mo kó ọmọ, mo kó ẹrù, mo wá mú ìyàwó yín, mo wá bẹ̀rẹ̀ sí ní do. Àbí ká tẹ̀ wá nípa ẹ̀yin ni obìnrin yẹn, mo wá ń do yín nídòkúdò bó ṣe wù mí, báwo lẹ ṣe máa feel? Now èmi ni ànábì, ẹ̀yin ni ẹrú yẹn, mo wá ń do yín nídòkúdò, báwo lẹ ṣe máa rí?
Ó ti lọ. Ó ti Ó ti lọ nìyẹn, ìyẹn ti lọ, ìyẹn ti lọ báyẹn, kò sí nǹkan kan bẹ́ẹ̀.
Báwo ló ṣe feel lára yín?
Big Joes, Big Joes, Big Joes, ẹ má jẹ́ ká fàkókò ara wa ṣòfò.
Ó ti lọ bí ti báwo? Sá.
Wọ́n ló ti lọ nìyẹn. Now ẹ̀yin tẹ́ bá ń gbọ́ wa ok sir, báwo ni ànábì ṣe ní àwọn ẹrú yẹn gbà yẹn sir, so that in case àwọn tí wọn bá mọ̀, nígbà tí wọ́n lọ jagun, àwọn obìnrin tí wọ́n kó, yálà ìyàwó líyàwó àbọ́mọlọ́mọ ní àwọn tí wọ́n dẹrú yẹn o, àbí bẹ́ẹ̀ kọ́? Now léyìí tí wọ́n fi ń ronú sí nǹkan tí mò ń sọ, ẹrú gbà yẹn kò yàtọ̀ sí àwọn ọmọ ọ̀dọ̀ sí irú wọn ní baálé ilé tó máa máa bọ́mọ ọ̀dọ̀ ìyàwó wọn sùn. Kò sí nǹkan tó burú ńbẹ̀ ni wọ́n ń sọ gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n sọ yìí.
Ẹ má gbé síra wọn.
Aṣíwájú ẹ̀dá.
Ọmọ ọ̀dọ́ yàtọ̀ sẹ́rú, ọmọ ọ̀dọ́ kì í ṣẹrú.
Ok, ẹ bá mi yànnà náà, wọn wo ni ọmọ ni àwọn ẹrú ń gbà yẹn? Torí I ask you, you didn't answer me. Báwo ni ànábì ṣe rí àwọn ẹrú yẹn ń gbà yẹn?
Ẹ lọ sí Google, kẹ́ lọ Google.
Ọmọ ọ̀dọ̀ ọmọ ọ̀dọ̀ náà ni gẹ́ẹ̀tì ànábì ń dó yẹn náà.
Ẹ Òun náà ni mo sọ yẹn.
Ìbílẹ̀ wọn ló ń gbé.
Ìdí tí wọ́n ṣe dẹrú ni pé nígbà tí ànábì lọ jagun kólé, àwọn ọmọ kéékèèké àbọ̀wọ̀n ìyàwó tí wọ́n pa ọkọ wọn ni wọ́n fi ṣẹrú. Kí dẹ̀ ni wọ́n fi wọ́n ṣe? Ọmọ ọ̀dọ̀ náà lẹ́rú. So kí wàá lẹ fẹ́ máa sọ̀rọ̀?
Hello. Hello. Hello, ẹ mú topic mi, mo ti ṣàlàyé yẹn, mo dẹ̀ ti sọ ohun tó wà níbẹ̀. Ẹ má tún
No, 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 no.
Ẹ já mú fọmú sọ pé
Àti ìṣetán, àti ìṣetán. Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Bàbá Yomi, ẹ dákun, ẹ má bínú, ẹ má bínú.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ọmọ ọ̀dọ́ yàtọ̀ sí ẹrú, bàbá wa.
Mr. Ibrahim, ẹ mute, ẹ mute, because nǹkan tẹ́ ń sọ, nǹkan tẹ́ ń sọ, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ọmọ ọ̀dọ́ yàtọ̀ sẹ́rú. Ọmọ ọ̀dọ́ ó yàtọ̀ sẹ́rú.
Ẹrú yìí, ẹ lè bá sùn, ẹrú yìí ó lè bímọ fún yín. Actually, ẹrú tí ànábì bá sùn ní hadith tàṣẹ̀kà yẹn, ó bí ọmọ fún ànábì, Ibrahim lórúkọ ẹ̀, ó kú ní kékeré ni. Ẹ lọ check, ó wà ńbẹ̀.
Bẹ́ẹ̀ ni, ọmọ yẹn kú, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Exactly. And when it comes to ẹrú, you don't need to pay their dowry kẹ́ tó bá wọn ní àjọṣepọ̀. Now, nǹkan tí àáfà yìí sọ, ó wà very insensitive because till today, thousands of Yazidi women wọ́n sì wà missing lẹ́ni, wọ́n sì ń wá wọn kiri. Kí ló ṣẹlẹ̀? They were enslaved. Ṣé tẹ́ mọ̀ pé nínú Islam, ẹrú yẹn kì í ṣe dandan kó jẹ́ adult woman, ẹ lè ní ẹrú ọmọ kékeré náà. Ẹ dẹ̀ ń sọ bẹ́ẹ̀ ni pé yẹ kò sí nǹkan kan tó wrong. Ẹ now, ẹ sọ fún mi nínú article yìí, ẹ lè lọ check ẹ, documentary wà ìkan, wọ́n find ẹ ní ṣé Syria, wọ́n find ẹ ní beach somewhere, ó narrate story ẹ, gbogbo interview ẹ wà ń bẹ̀. Obìnrin yẹn gan kò lè ké mọ́, but tẹ́yìn Muslim bá wá sókè, ẹ sọ bẹ́ẹ̀ ni pé ẹrú ló lẹ́rù kíní kan kankan, ó dẹ̀ sì ń ṣe lẹ́ni because why? Sharia yìí nìyí. Now, ẹ ẹ ẹ jẹ́ n ṣe tán.
Òwe Yorùbá òwe Yorùbá ni òwe Yorùbá ni.
Let me finish. Kò funny. Let me finish. You have no empathy. You are not a human being in my eyes. Ẹ jọ̀ọ́, with all due respect, because tẹ́ ẹ bá lè gbà á fún mọ́mí yín, you should not support it for others. Think about that. Now, àwọn Yazidi woman yìí, mo fẹ́ bi àwọn Muslim ní question.
Kí ló ṣe in the capturing of this woman tí Ànábì àti Sahaba ẹ̀ ò ṣe? Ṣọba lájọṣepọ̀? Yes, they did. Ṣọ rape wọn? Yes, they did. Obìnrin tó interview ṣó wá sókè ní, "Oh, I had such a lovely sexy time with my master." Rape ló ń pè. Ẹ ti kó ẹni yẹn lẹ́rú, so automatically kò ní sí consent ẹni yẹn. Ẹrú ló lẹ́rù bẹ́ẹ̀ ṣe sọ. Èmi mo ní mọ́tò mi.
Bí Yorùbá Bí Yorùbá ṣe sọ bí Yorùbá
I don't ask my car. Let me finish, let me finish. I don't ask my car permission before I enter it, just like you don't need the permission of your ẹrú before you enter her. Now, ladies in the house, ẹ jọ̀ọ́, ẹ bá mi answer question. How many women lára wọn máa ṣe nice, wọ́n ti kó ẹlẹ́rú, wọ́n wá fẹ́ bẹ́ẹ̀ sùn? Who would enjoy that?
Níbo?
Ẹ wọ nǹkan tẹ́ ń sọ. That's rape.
Bàbá aláwa Nínú
Nǹkan tó ń pè nìyẹn.
Nǹkan táwọn Boko Haram ṣe náà nìyẹn.
òfin Nínú òfin ṣẹ̀ríà, ẹrú kíkó Bàbá ìyá mi Big Joe, nínú òfin ṣẹ̀ríà, ẹrú kíkó ọwọ́ pàmẹ́, ẹ lè kó ẹrú doni 2026 yìí tí jihad bá ṣẹlẹ̀ lónìí ní ẹni ìlú.
Ibi tán ṣe lọ jí àwọn Chibok girls. Jihad ò tí ṣẹlẹ̀ gan, wọ́n ń kó àwọn èèyàn ní north.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ẹrú dẹ̀ wà.
Àwọn Chibok girls tó lọ kó ìbí wọ́n ń dó wọn ni.
Ẹ ẹ máa ẹ máa rí pé ní gbogbo àgbáyé pátápátá báyìí ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ilẹ̀ Saudi nìkan ni Ẹ máa gbọ́, Big Joes, lọ́wọ́lọ́wọ́ báyìí ń sọ̀rọ̀ 2026 yìí, ilẹ̀
Ẹ̀sìn òfò, ẹ̀sìn orí ibú tẹ̀ ń ṣe kiri. Ẹgbẹ́ òkùnkùn.
Tẹ́ ẹ bá ní nǹkan míì tẹ́ fẹ́ yanjú, ẹ jẹ́ kí mi mọ̀.
Saudi, all the Arab Peninsula àfẹ́ máa gbọ́.
Tẹ́ ẹ bá ní nǹkan míì tó ń rú yín lójú, ẹ jẹ́ kí
Àfa, ẹ ní sùúrù. Àwọn kan tí ò yé yín, ẹ̀yin nìkan kọ́ là ń bá sọ̀rọ̀. Tá a bá ti ń bá yín sọ̀rọ̀, gbogbo èèyàn pátápátá tó wà lórí àlàyé là ń bá sọ̀rọ̀. Millions of people wọ́n máa gbọ́ program yìí lẹ́yìn ìgbà tẹ́ bá lọ tán. Sẹ́rọ̀ mi yé yín? So tá a bá ti wá ń sọ̀rọ̀, ẹ jẹ́ ká sọ̀rọ̀ ẹtẹnu wa. So
Àwọn ọmọ ọmọ yín máa gbọ́ ṣò yìí.
Ẹ kò sí problem.
Ẹ̀hẹ́n, tẹ́ bá wo
Ẹ bá ti ní nǹkan míì tẹ́ fẹ́ yanjú, ẹ jẹ́ kí mi gbọ́.
ẹ ní sùúrù, ẹ sá fún one time.
Topic pọ̀ ńlẹ̀, ẹ jẹ́ ká jọ yanjú ẹ̀.
Wọ́n máa gbọ́ yín lórí rédíò.
Ẹ ní sùúrù àfà, ẹ ní sùúrù àfà.
Nǹkan tẹ́ ti sọ yìí.
Ní gbogbo Arab pátápátá, ẹ máa gbọ́ o, ní 2026 yìí, Arab nìkan ló sì kù lẹ́nu tí wọ́n sì ń ṣe òwò ẹrú tẹ́ pé wọ́n ń ṣe ọmọ ọ̀dọ̀ dòní. How many European countries lè lọ, how many African countries lè lọ tẹ́ pé ẹ máa rí àwọn ẹrú ń bẹ̀? Only Arab nìkan tó fi dé Turkey, gbogbo ìlú tó ti gba àwọn ṣẹ̀ríà láàyè pátápátá, wọ́n yìí tó ń ṣòwò ẹrú ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. So àwọn nǹkan yẹn ìlà wà rí yí pé kò dàbí kọ́ ẹ̀yin àáfà, ẹ̀yin rí pé ó lẹ́tọ̀ọ́ nítorí pé ẹ ti kànú Quran bọ̀. Nílẹ̀ tàwọn bàbá tiwa, ọmọ ọ̀run mẹ́rin wa àwọ̀ ọ̀gbá, torí àwọn bàbá wa gan tán bá ní ẹrú wá ní ọ̀nà ló jìn, ẹrú ní bàbá wọ́n sì máa ní ẹrú kọ́mọ̀sí àrẹ ṣèkúṣe torí pé ẹrú máa dọba. Sọ̀rọ̀ mi yé yín? Ọ̀rọ̀ tó lọ́pọ̀ òwe yẹn.
Ta ló wá sọ pé ẹni tó lẹ́rú ló lẹ́rù? Jẹ́ Yorùbá kọ́ ló sọ bẹ́ẹ̀? Sanabi ló sọ bẹ́ẹ̀?
Ẹ Ẹ má, ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀, ẹ̀yin lẹ́sìn tẹ́ dínà lẹ sọ bẹ́ẹ̀.
Yorùbá ló sọ bẹ́ẹ̀, bàbá yẹn má yí.
Ẹ ẹ máa gbọ́, Yorùbá ọ̀dọ́ tí yín nìyẹn.
Ẹ má bínú, ẹ má bínú, bàbá wa Súrà.
Ọ̀nà jìn. Wọ́n ẹ máa gbọ́, ẹni sùúrù.
Bàbá wa Súrà, mo kọ́ sí comment section.
Ibrahim, ẹ má tan máìkì yẹn, yín kọ́ là ń bá sọ̀rọ̀. Ẹ má tan máìkì yẹn, mo fẹ́ràn bàbá yín. Ẹ máa ń gbọ́ tó máa ń sọ dáadáa pé ọ̀nà ló jìn, ẹrú ní bàbá. So nílẹ̀ Yorùbá, àmọ́ wà respectful púpọ̀ tí yẹn bá wá ṣe ìwọ̀fà lọ́dọ̀ wa, ó ní bá a ṣe máa bá wọn sọ̀rọ̀. Bẹ́ẹ̀ mi ṣe wà yìí, tí bá fẹ́ júwe ara mi, màmá mi ti ta oúnjẹ rí, àmọ́ ní àwọn èèyàn bíi Togo, àwọn bíi Senegal tó wọ́n máa ń ṣe ọmọ ọ̀dọ̀ lọ́dọ̀ wa, tó wọ́n máa ń ṣiṣẹ́ oúnjẹ. Tá a bá mo ṣe jọ́mọ ìyá tí n bá wà ẹni sí wọn, wọ́n máa ná mi tí wọ́n bá mi wí kò nítorí pé mo jọ́mọ àwọn ẹni sùúrù.
Ọmọ ọ̀dọ́ yàtọ̀ sẹ́rú, ẹ ti fi ń wéra wọn, ó yàtọ̀ síra wọn.
Ah, nílẹ̀ ẹ máa gbọ́ ẹ máa gbọ́ ẹ máa ẹni sùúrù ẹni sọ̀rọ̀ kan fún yín.
Ah, kílẹ̀ ń wí ẹ dẹ̀ ní sùúrù. Ó yàtọ̀ síra wọn.
Nílẹ̀ Lárúbáwá, àwọn ọmọ Yorùbá tán ló ń sọ ọmọ ọ̀dọ̀ lọ́dọ̀ wọn ṣe fagídí bá wọn sùn.
Kò ṣẹlẹ̀ ní Nàìjíríà ni.
Ah,
Ìdí èèyàn yàtọ̀, ìwà tí ò dáa ni ìwà tí ò dáa nìyẹn.
ẹ máa ẹ máa fi ẹ máa fi level yẹn nílẹ̀ Lárúbáwá, ẹ máa fi compare ilẹ̀ Nàìjíríà.
Bàbá Sura Yusuf, ẹ jẹ́ ká tẹ̀ wá wò ó pé àwọn ọmọ ẹ̀dá, àwọn ọmọ ènìyàn, wọ́n ń ṣe ilé ayé báṣubàṣu bó ṣe wù wọ́n. Ìgbà tí ànábì Muhammad tó ní Allah gbéṣẹ́ rán òun, kí ló dé tí ò wá tó ayé ṣe, òun náà ṣe wá ń wu ìwà ìbàjẹ́ yẹn? Mr. Afa, ẹ̀yin náà ẹ ṣe lò ó síbẹ̀ yẹn.
Ẹ jẹ́ kí n dáhùn béèrè yẹn.
Kí ló dé tí Allah tí wá ń permit ànábì sí ìwà burúkú yẹn, ìwà rádaràda? Ṣé wọn pé ẹ má bínú o, ẹ̀yin sọ bẹ́ẹ̀ ni pé kán kóyàn lẹ́rú normal thing ni. Kò ní ṣẹlẹ̀ sí yín ò bọ̀, mo fẹ́ lo ẹ̀yin as example.
Nígbà kan nígbà kan mo ń ṣàlàyé Nígbà kan.
Ẹ máa gbọ́. Ẹ máa gbọ́, ẹ ó dọ̀ ẹgbọ́n kan tí mo fẹ́ sọ.
Kí ń ṣẹlẹ̀? Kí lẹ ní nígbà kan?
Ká ní ọmọ yín wà lára àwọn ọmọ tí wọ́n kó ní Chibok girls yẹn tán dẹ̀ ń kó ìbásùn fún, báwo lẹ ṣe máa feel? 'Cause ẹ ń rí as it's a normal thing. Yeah, yes. Ẹ dáhùn. Ká ní ọmọ yín wà lára àwọn ọmọ tó ń kó ní Chibok girls, how are you going to feel, sir? Is it going to be a normal thing for you?
Ṣé kí n sọ̀rọ̀?
Mo ti mute ẹni, ṣé kẹ́ sọ̀rọ̀? Gbà tí mi ò mute ẹ, jẹ́ kí n sọ̀rọ̀. Mo tún mute ẹni, ṣé jẹ́ kí n sọ̀rọ̀?
Ah, ìgbà tó yẹ pé ẹ ní sùúrù, ní sùúrù, ní sùúrù lẹ máa sọ ń sìn. Tí n bá tún bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ń sìn, ẹ tún máa ní ẹ dákẹ́, jẹ́ kí n sáré sọ nǹkan kan. Kọ́ tẹ bá ti rí pé ẹ fẹ́ mú point tó ṣe kinní wá, ìgbà yẹn lẹ máa ń dá yẹn dúró.
Now, ẹ dáhùn ìbéèrè mi.
Ẹ dáhùn question yẹn o.
Now, kéèyàn jalè tàbí kéèyàn ṣe ìwà tí ò dáa, ó yàtọ̀ sí pé wọ́n kó yẹn lẹ́rú.
Nǹkan tí mo béèrè lọ́wọ́ yín kọ́ nìyẹn.
Lápèjúwe ńsìn, ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ délẹ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ délẹ̀.
Mo ní pé ká ní pé ọmọ yín
Ẹ ní sùúrù, ohun tá à ń sọ ni ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jẹ́ n ṣàlàyé, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. So nísìnyí, bóyá ìlú sílùú, gẹ́gẹ́ bí ayé ìgbà kan, bóyá orílẹ̀-èdè kan sórílẹ̀-èdè kan, ogun ṣẹlẹ̀, àìgbọ́ra-ẹni-yé ṣẹlẹ̀.
Ẹ jẹ́ ẹ jẹ́ ẹ jẹ́ ẹ jẹ́ Ẹ jẹ́ short question mi so that màá lè gbé mic fún aláwa ìpadà. Ká ní ọmọ yín wà lára àwọn ọmọ Chibok girl tí wọ́n jí gbé yẹn, ṣé inú yín máa dùn àbí inú yín ò ní dùn?
Naam, ẹ̀yin náà ni wọ́n jí wọn gbé, ìyẹn kì í ṣẹrú. Wọ́n jí wọn gbé lẹ́sọ́nsìn, kì í ṣẹrú nìyẹn.
Ok.
Mo ti
Ṣé inú yín máa dùn àbí inú yín ò ní dùn?
Àní wọ́n jí wọn gbé ni, kò sẹ́ni tí wọ́n jọ ọmọ ẹ̀gbẹ́ tí náà dùn, ìyẹn ṣẹrú.
Ok, àwọn tí wọ́n kó lẹ́rù yẹn, ṣé wọ́n jí wọn gbé náà ni àbí wọ́n wọ́n tẹ̀lé wọn lọ?
Wọn ò jí wọn gbé o, Wọn ò jí wọn gbé, wọ́n jagun, wọ́n ṣẹ́gun, wọ́n kó ẹrú.
Ok, bá
Ó dẹ̀ ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá.
Ẹ
Àwọn bàbá bàbá yín tẹ̀
ṣé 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 àwọn yẹn, ṣé wọ́n
Big Joe, ẹ má bínú.
àwọn bàbá bàbá yín tẹ̀ ń kílèmù.
wọ́n willingly Ẹ máa gbọ́, ṣé wọ́n willingly tẹ̀lé wọn lọ bí tó ń lọ?
Big Joe, Big Joe, wọ́n volunteer ni, wọ́n volunteer. Wọ́n ní, "Ah, Muhammad, take me home, please, darling." Wọ́n volunteer.
Ó ga o.
Àfa, ẹ̀yin náà gbọ́, ẹ̀yin náà gbọ́ bẹ́ẹ̀
Tá a bá wo
No, ó volunteer.
ṣe ń sọ̀rọ̀, ẹ̀yin náà gbọ́ bẹ́ẹ̀ ṣe ń ronú.
Tá a bá wo Ọ̀yọ́, Ọ̀yọ́
No, ẹ wo, no.
Ẹ̀yin náà gbọ́.
Aláàfin, àwọn
Ah,
Ẹ̀yin èèyàn ní sùúrù.
ìdílé kan wà tó jẹ́ pé ìdílé ẹrú ni.
Àwọn ọmọ Ọmọ Fúlàní lélẹ́yìí, ẹ jẹ́ kó máa lọ jàre.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ gbogbo àjọ máa sọ̀rọ̀.
Big Joes, ẹ ní sùúrù. Ó volunteer ní. Tẹ́ bá wo Quran 33 aya 50, Allah sọ fún Muhammadu bẹ́ẹ̀ yẹn wípé ẹni obìnrin ló lè fẹ́, wípé àwọn obìnrin kan máa
No, ìyẹn yàtọ̀, eléyìí ó lọ kó wọn ni. Ìyẹn ò wọlé síbí.
Àwa mọ̀ Mo fẹ́ fún wọn gọ́gùn. Big Joes, ṣé ẹ mọ̀ pé ìbáà jẹ́ wèrè ló gbé ara ẹ̀ wá, ìbáà jẹ́ sí anybody, Allah sọ wípé
Eléyìí wọ́n lọ kó wọn nílé wọn ni. Wọ́n lọ kó àwọn eléyìí nílé wọn ni.
Ànábì kwátọ́sì náà sẹ́yìn kò látọ̀sí.
Àtọ̀ síbi.
So bàbá, kí lorúkọ yín gan, àfà? So àwọn tí wọ́n kó lẹ́rù yẹn, ṣe ẹni àwọn lóde àwọn yẹn, wọ́n dídì tẹ̀lé wọn lọ, ẹni wọn jí àwọn yẹn gbé àbí? Ok, àfà, ẹ jẹ́ kí tí wàá lò ó sìn, mo wá lé yín, èmi ni ànábì sìn, mo pa ẹni tí mo fẹ́ pa, àwọn tí mo fẹ́ kó, mo kó wọn. Ṣé àwọn tí mo kó yẹn, ṣé ó wù wọ́n kán tẹ̀lé mi lọ àbí mo jí wọn gbé?
Kí lẹ lọ ṣe ń lé wa?
Ah, èmi lànábì náà, mo pa ẹni tí mo fẹ́ pa, mo dẹ̀ kó àwọn tí mo fẹ́ kó.
Ànábì ò kì í ṣe bẹ́ẹ̀, ànábì ò kì í ṣe bẹ́ẹ̀.
Nǹkan tánábì fi ní àwọn ẹrú tó ní nìyẹn náà, ṣé ká tún kà yẹn fún yín ni?
Ok, nílẹ̀ Yorùbá, ẹ dá mi lóhùn,
Bó ṣe ní wọn nìyẹn.
Ṣé mọ̀ pé ẹni sùúrù, ṣé mọ̀ pé tó bá jẹ́ ẹni sùúrù, ẹni sùúrù, àfa, ṣé mọ̀ pé tó bá jẹ́ ogun, Alpha, one second,
ẹ má sọ pé kíní. Báwo ni wọ́n ṣe ń lẹ́rú nílẹ̀ Yorùbá? Ẹnu ẹ má ní kí n ní sùúrù.
Get lost jàre.
ṣé mọ̀ pé tó bá jẹ́ ogun ni why Big Joes, why would they be coming to war with children and women in their hand?
Eléyìí ò ní eléyìí wọn castrated ẹrú ni.
Táwọn ọkùnrin bá fẹ́ jà, wọ́n máa lọ jà now. This was a raid. Ṣé ó ń sọ bẹ́ẹ̀ ni pé they brought women and children to the battlefield? Ó yá, ẹ wá jà. Kí lẹ̀ ń sọ lẹ́nu? Ṣé rí pé mo sọ pé religion, Big Joes, ó máa ń jẹ́ káwọn èèyàn lose humanity wọn.
Castrated ẹrú lélẹ̀.
Ṣé gbọ́n nǹkan tó sọ?
Ẹ mọ̀ pé àti ẹ mọ̀ àti kékeré ni wọ́n ti nà wọ́n, so wọ́n ti yọ humanity, wọ́n ti nà dànù kúrò lára wọn, so ẹranko làwọn.
Ó normal.
Majority àwọn tó ṣe Islam, they are animals.
That's why we don't need to think like them. We need to think humanity now. A gbọ́dọ̀ máa
You are thinking with Quran, sir. As long as your name is Ibrahim, you follow that religion, they are thinking for you already.
Religion Ànábì ò bá di rárá. Tẹ bá gbàgbọ́ yìí ara ẹ tí ẹ máa mọ̀ pé kò sí ẹnìkan tó dáa tó ànábì Muhammad.
Ibrahim, Ibrahim, ẹ̀yà wo tí bá gbá yín sẹ láti ibi tí mo wà yìí, ojú yóò dẹ̀ fọ́.
Àwọn tó gba Islam lọ́wọ́ rẹ̀ tí wọ́n ń ṣe níṣe tí ò dá la máa bá wí, not Ànábì Muhammad.
Ó wà nínú Quran yìí, ẹ já gbé Quran sókè, Quran four twenty four let's
Ó yá,
Ó yẹ gbé Quran sókè.
go.
Ẹ̀yin ẹ fún wa ní five good example of Anobi.
Ẹ jọ̀ọ́, àyà kan wà tí mo fẹ́ ká kà tẹ́ bá ṣe tán gbogbo ilé, Quran 7 aya 21. Ẹ sọ pé ànábì kó gonorrhea, àṣẹ òrìṣà.
Àtọ̀sí ló kò kìí ṣe gonorrhea.
Ah, ó kò náà.
Àtọ̀sí ẹ, ṣé àtọ̀sí náà kọ́ ló ń jẹ́ gonorrhea ni? Muhammadu ká tọ̀sí.
Ó kó HIV gan.
Ẹ má gbàgbé pé èèyàn ní Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Àwọn tẹ̀yìn máa ń fẹ́ rò pé ànábì bíi áńgẹ́lì ni àbọ̀ Ọlọ́run, èèyàn ni.
Ó kó gonorrhea.
Kwátọ́sì náà ìdòkúdò rẹ̀ dó ẹ ní sùúrù jàre. Èèyàn sọ pé òun fẹ́ show power yín ló ń dó èèyàn 11 lọ́jọ́ kan, ẹ wá yóò ní kwátọ́sì. Àwọn èsì ìwẹ̀ ń gbà yẹn, àwọn tí wọn ò lómi, àwọn Lárúbáwá tó ń gbé desert tí wọn ò lómi, tí wọn èwẹ̀.
Ibo lẹ ti rí yẹn? Ibo lẹ ti rí yẹn?
Ẹ jẹ́ ká àyà Mr. Ibrahim Shemo, gbogbo you need to understand pé me, I'm not saying I know everything, but èmi wà solid in my argument because mo ti rí ẹ̀rí ẹ̀, mo ti kà á, mo ti ẹni sọ̀rọ̀ ṣàìkálẹ̀.
Alẹ́ o.
Ẹ jọ̀ọ́, one second, sir. Mo ti check gbogbo ẹ̀. Now, ẹ ń sọ pé ànábì ò ṣe bẹ́ẹ̀, so ẹ já wọnú Quran yín because standard Allah la fẹ́ wò. Ṣé Allah yẹn ní good or bad standard? Ẹgbẹ́ brother yín bó ṣe sọ casually pé ah, kò sí nǹkan kan tó bad níbẹ̀, ó normal, Allah ti ṣe é fẹ́tọ̀ fún wa. Ó dẹ̀ wà, it's true, ó wà nínú Quran, but ṣé humanity lẹ́ ń sọ nìyẹn? No, that's not humanity. That's superiority. You think you are better than others, that you have the right to enslave others, grape wọn, because like I said, rape lèmi máa pe kinní yẹn, because I cannot imagine any woman in her right sense, wọ́n ti kó ẹlẹ́rú, ó máa wá sọ pé, "Come here, daddy." Kò lè ṣẹlẹ̀. That's rape. Tá a bá ń sọ̀rọ̀ rape, kì í ṣe dandan kó wà dramatic pé, "Ah, ará àdúgbò, help me." No, When a woman cannot consent, that's RAPE. When you have taken somebody's autonomy and their rights and keep them as property, that's RAPE. Because nínú Islam, ẹ lè ta àwọn slaves yìí náà. You can sell them in the market. Ní Saudi Arabia lẹ́gbẹ̀ẹ́ Kaaba yín, ẹ lọ check 1960 something, wọ́n sì ní slave market ńbẹ̀. They were selling black people that look like me and you. Ẹ lọ check ẹ̀, ó wà ńbẹ̀. Ànábì tẹrú, ó rẹrú. Now, Big Joes, ẹgbọ́n sókè. Also forbidden are married women.
Wọ́n ní àwọn tí a ṣe lẹ́tọ̀ọ́ fún yín kẹ́ ẹ fẹ́ ni àwọn obìnrin tó wà nílé ọkọ.
Except female captives in your possession.
Àwọn tí ẹ lọ jí gbé nílé wọn, ẹ máa dó wọn lọ.
This is Allah's commandment to you.
Allah Subhana wàhálà onísọkúsọ tó ti fi orí gbálẹ̀, òun ló ṣe òfin yìí fún yín.
Lawful to you are all beyond these.
Wọ́n ní àwọn tá a ṣe lẹ́tọ̀ọ́ fún yín ní eléyìí àti lọ síwájú, lọ sẹ́yìn, lọ sẹ́gbẹ̀ẹ́ sí.
As long as you seek them with your wealth in a legal marriage, not in fornication.
Nígbà tí ẹ bá ti fẹ́ wọn.
Give those who you have consummated marriage with their due dowries.
Àwọn tí ẹ ti ṣe, tẹ ti sanwó orí wọn, fún wọn ní owó tó tó.
No, àwọn tẹ́ ti bá ní àjọṣepọ̀, consummated marriage, ẹ wá sanwó. Muta temporary marriage ló ń pè yẹn nínú Islam, a máa dá ibẹ̀ yẹn.
Temporary ṣe ibi báyìí ló ti sọ̀rọ̀ contract marriage o.
Ibi báyìí, yes, so Tafsir méjì ló ṣàlàyé, tafsiri méjì ló ṣàlàyé aya yìí.
Tábàkà tẹ̀sí.
Number one, ó sọ fún wa nípa ẹrú.
Hook up marriage.
Number two, ó wá sọ fún wa, but nínú Islam àwọn ò ń ṣe muta marriage, but àwọn Shia máa ń ṣe because nínú hadith, Anobi ti cancel temporary marriage, muta marriage, tẹ́ máa sanwó, ẹ lè ṣe contract o, 2 days, 3 days. So I get into that. So mo fẹ́ ká ka asbab an-nuzul aya yìí ni ká rí wípé ṣé lóòótọ́ o ṣé.
Ànábì onídòkúdó kò sí nǹkan tí ò dó láyé ẹ̀, ó dẹranko, ó dá
Everything ló do.
Ẹ̀rẹ̀ jẹ́ ká
Big Joe.
Nǹkan nǹkan
Ẹ̀yin tẹ́ ṣe gúnlẹ̀ wọn jẹ́ kẹ́ sọ̀rọ̀, jẹ́ kẹ́ sọ̀rọ̀ ṣé Ah, kí ló máa ń ṣẹ̀yìn èèyàn gan?
Ẹni sùúrù. Nǹkan tó sad about it ni wípé nínú Islam ẹ lè kó ẹ lè ẹ lè kó ẹ lè kó ẹrú ọmọdé as well nínú Islam.
Wọn jẹ́ kẹ́ sọ̀rọ̀, jẹ́ kẹ́ sọ̀rọ̀, ẹ̀ dẹ̀ lọ sí tọ̀dọ̀ yín kẹ́ máa sọ̀rọ̀.
Kò kì í ṣe obìnrin àgbàlagbà nìkan, ọmọdé náà ẹ dẹ̀ lè bá sùn. Now, only forbidden women already married except for female slaves.
Àwọn obìnrin tẹ́ ẹ̀ lè dó ni àwọn obìnrin tí wọ́n wà nílé ọkọ, ṣùgbọ́n àwọn tẹ́ ẹ kó lẹ́rú, ẹ fẹ́ wọn, ẹ dẹ̀ máa kó bàásùn fún wọn bó ṣe wù yín láì sanwó.
Also forbidden are women already married
Àwọn tí obìnrin tá a ṣe léèwọ̀ fún yín ni àwọn obìnrin tó wà nílé ọkọ
except for those whom your right hand possess.
Àwọn tẹ́ ẹ lọ jí gbé nílé wọn, ẹ máa dó wọn lọ dódódó dókí odò.
This ayah means that you are prohibited from marrying women who are already married
Wọ́n ní Quran ó ń sọ fún yín pé àwọn obìnrin tó bá ti wà nílé ọkọ, ẹ má fẹ́ wọn
except those whom your right hand possess,
àfi àwọn tí ẹ bá lọ jí gbé nílé wọn tẹ́ kó lẹ́rú,
except those who you acquire through war.
Àwọn tí ẹ jí gbé nígbà ìdigunjalè.
For you are allowed such women after making sure they are not pregnant.
Wọ́n ní ẹ lè máa kó ìbásùn fún wọn kọ doggy cowgirl lẹ́yìn ìgbà tẹ́ bá ti rí wípé wọn ò lóyún.
Imam Ahmed recorded that Abu Sa'id al-Khudri said,
Ẹni tí wọ́n dárúkọ yẹn, ó sọ wípé Imam Al-Khudri sọ wípé
Ẹ máa gbọ́ o. So this is the Asbab an-Nuzul, ó máa ṣàlàyé ẹ̀. We captured some women from the area of Altas
Wọ́n ní àwọn jí àwọn obìnrin kan gbé o
who were already married.
tí ó ti ṣègbéyàwó.
We disliked having sexual relations with them
Ah, àwọn ilé wọn ní humanity. Wọ́n ní pé àwọn ò fẹ́ bá àwọn yẹn, wọn ò fẹ́ bá wọn sùn
because they already had husbands.
Torí pé àwọn rí i pé níbi táwọn ti lọ jí wọn gbé yẹn, wọ́n ní ọkọ ńbẹ̀.
So we asked the Prophet about this matter,
Wọ́n ní àwọn lọ bá Rasulullah sálàlẹ̀ wàhálà nípa ọ̀rọ̀ yìí.
and this ayah was revealed.
Wọ́n ní Kùránì wá sọ̀kalẹ̀.
Also forbidden are women already married except those whom your right hand possess.
Wọ́n ní àwọn tẹ́ ẹ̀ lè fẹ́, tẹ́ ẹ̀ lè kó bá sùn fún ni àwọn tó ti wà nílé ọkọ. Wọ́n ní ṣùgbọ́n àwọn tó ti fẹ́ ọkọ, tó wà nílé ọkọ, tẹ́ ẹ lọ jí gbé nílé wọn, àwọn yẹn ẹ máa dó wọn lọ.
And subsequently, we had sexual relations with these women.
Ṣe rí ìyá mi gan tí bá nǹkan tí mo tún draw nínú àyà yìí, ó tún jẹ́ kí n mọ̀ wípé àwọn verses yìí gan, they are not Allah verses, they are Anobi opinion. Quran verse, it is Anobi opinion.
Because ẹ mọ̀ pé nǹkan kan máa ti ṣẹlẹ̀ kí àyà yẹn tó jábọ́, so èmi feel bẹ́ẹ̀ ni pé ó lè manipulate it anyhow, because tẹ́ bá rí àwọn sahabi yẹn, tá bá go deep into the tafsiri, ìdí tí ó yẹ pé ojú ti àwọn sahabi yẹn ni wípé wọ́n mọ àwọn ọkọ wọn, they were close tribes. Do you understand? So ẹ ti invade wọn ní ìsìn, ẹ ti jà wọn lógun, ẹ ti capture àwọn obìnrin wọn. Àwọn yẹn wọ́n ní, "Ah, ànábì, àfẹ́ dó wọn o, àmọ́ ọkọ wọn, wọn lọ́kọ."
Wọ́n dẹ̀ lọ bí the prophet of God, ẹni tó wá correct wa, wọ́n lọ bí wọ́n ní pé kí ni ká ṣe, and then ni aya sọ̀kalẹ̀. That's manipulation. That's to get pom pom.